Tuntun.
Ọmọ tuntun.
Lédè kan ọ̀sà wọlé, ẹ lọ rí dókítà, àmọ́ tí ẹ jọ sọ. Wọ́n ṣàparí àdúgbò yẹn, pariwo pariwo, ń gbọ̀yà ni ẹ dákẹ́ ń bẹ̀. Ṣe é ríbi tí ó ti wá fẹ́ dàrú pátápátá? Ìgbà tí yóò tún di oṣù kẹfà sígbà yẹn, ẹlòmíì tó fẹ́ bímọ nù lé yẹn, DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá, mò ń gbọ́ yín o, mò ń gbádùn yín o.
Lóbìnrin mi bá tún lóyún nù ilé bàbá ẹni ayé ń yẹ. Nígbà tó tó dásìkò àti bímọ, ìyàwó ló lóyún, ọkọ ló bímọ, ara ọkọ lọmọ ti jáde. Wọ́n níbo la tó ṣe jẹ́?
Nílé bàbá ẹni ayé ń yẹ.
Nílé bàbá ẹni ayé yẹ pé ah, bọ́n ti rush ọkọ̀ dé hospital báyìí. Ẹ wò DJ Babji níyàlẹ́nu, ìbejì lọ́kọ́ bí.
Ìbejì lọkọ bí nílé bàbá ẹni ayé ń yẹ.
Nílé bàbá ẹni ayé ń yẹ pápá. Nígbà tí òun náà tún bí bẹ́ẹ̀ ni kò yàwó ń fa bó ṣe bí bẹ́ẹ̀ nìyàwó ṣe nígbà tí máa yóò bí ìbejì tọ̀dọ̀ tiẹ̀, DJ Babji.
Bàbá, mú da yín lóhùn.
Táwọn ọmọ bọ́ tàbá yìí, wọ́n sá jáde sí junction ni, làwọn èèyàn lé wọn.
Tí wọ́n fẹ́ lọ máa gbowó ta ni? Tí wọ́n fẹ́ lọ gbowó ta ni?
Wọ́n bẹ́ẹ̀ tàbá yìí, làwọn èèyàn lé wọn, ó di ya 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 yàrá ìbejì tẹ́sẹ̀ ìbí nìsín, DJ Babji.
Bàbá.
Ká tó ràn ọmọ ìmúra àdúgbò.
Láìsí ṣe ń bòtì.
Kánbà ní pẹ́ sọ pé ọ̀rọ̀ mú pa ní òjò fẹ́ sọ̀rọ̀ àwọn méjì yòókù mọ́. Tọ́lá méjì yòókù náà bó tún ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Bó tún ṣe ṣẹlẹ̀ náà nìyẹn.
Ṣùgbọ́n ìfẹ́ sọmọ́ kẹmọ́ nìrọ̀ mú pa, DJ Babji.
Ìtàn bàbá ẹni ayé ń yẹ lẹ́ ń sọ.
Ẹ náà ni.
Ṣé wá sojú ẹ jẹ́yìn bàbá ayé yẹ ni?
Ètò ṣẹlẹ̀ nílé bàbá ẹni ayé ń yẹ, òun ni mo sọ yẹn.
Apá abo ni bàbá ẹni ayé yẹn ń gbé?
Kẹ́ ẹ mọ́ bá a sọ pé mò ń parọ́.
Apá abo ni bàbá ẹni ayé yẹn ń gbé?
Apá ọ̀tún.
Ṣé side?
Apá ọ̀tún.
Side ibo ni? Ṣé side àdúgbò wo ni?
Ládùúgbò Nàìjíríà ni.
Ní Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni.
Nínú ìlú wo?
Inú ìlú Nàìjíríà.
Ẹ mú mọ inú ìlú, inú ìlú wo ní pàtó?
Ìpínlẹ̀ Ògùn.
Kò lè ṣẹlẹ̀ ní Ògùn.
Àkílódé?
Kò lè ṣẹlẹ̀ ní Ògùn. Aláàjì, mi ò gbọ́ nínú ìtàn pé lọ gbé ní Ògùn State rí ni.
Ṣé mi? Mo lọ ṣẹ́mùsì ni.
Ẹ lọ ṣe MC?
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn lẹ wá lọ ṣe MC àwọn ìbejì àti.
Irọ́, èmi kàn lọ ṣẹ́mùsì ni. Àdúgbò yẹn mo wá ti lọ ṣẹ́mùsì, àwọn yẹn wá ń pariwo, mo wá ní kí náà ń pariwo sí. Wọ́n ní tán ń pariwo sí ni pé
Nílé bàbá ẹni ayé ń yẹ.
Ilé bàbá ẹni ayé yẹ.
Lẹ wá sọ bí gbàtí yẹ pé ojú yín báyìí lẹ fi rí.
Ah, mo rí.
Ẹ tún rí.
Ah, bó ṣe ṣẹlẹ̀ báyìí, wọ́n ní kí n wá sí hospital tó bímọ sí ni.
Pé ń parọ́ náà tí má dẹ̀ ń parọ́, ádàbí gbàtí yẹ pé mo ń takùn yín ni.
Nagode, nagode.
Ẹ nagode nagode lọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ kí àwọn ará ilé.
Ẹ á kí gbogbo àwọn èèyàn. Nígbà tí mi fẹ́ sọ tèmi ní kémi káwọn Ẹ kí ló dé yóò ṣe káwọn ará ilé láti bẹ̀rẹ̀?
Ẹ kí ara ilé. Ẹ ní kí wọn ni, ẹ̀yin lẹ́ni kí wọn, ẹ ní kí àwọn ará ilé.
Ó sojú yín o.
Bẹ́ẹ̀ ni.
Ó sojú yín o.
Kọ́mọ́dà bíi pàtẹ́ sọ pé mò ń parọ́ ní òjé fẹ́ sọ̀tàn méjì yòókù, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà tí wọ́n náà tún ṣe rí.
Bẹ́ẹ̀ náà ni tọ̀dọ̀ tí wọ́n padà yé mi báyìí.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìfẹ́ kẹ́ sọ pé mò ń parọ́.
Èmi ò tiẹ̀ lè sọ pé ń parọ́ náà.
Ẹ kí àwọn ará ilé.
Torí
Ẹ má jẹ́ kíkó torí, ẹ má jẹ́ kíkó torí.
Sẹ́rí.
Mo fi Ọlọ́run bẹ̀ iṣẹ́ níyì máa yé, mo fẹ́ sọ kíní kan fún yín.
Inú ń bí mi lọ́wọ́ báyìí.
Mo fẹ́ sọ kíní kan fún yín.
Ẹ ní kójú mi kọ rẹ lọ́wọ́, Alájì.
Ẹ fọrẹ́ lẹ̀, lọ́ọ̀lì màmá rán mi sí yín.
Ó kókó wò kó gọ lọ́wọ́.
Lọ́ọ̀lì màmá rán mi sí yín.
Kí ni wọ́n sọ? Kẹjẹ kọ́kọ́ gbọ́ tìyà dáadáa. Kí ni lọ́ọ̀lì màmá sọ?
Lọ́ọ̀lì màmá rán mi sí yín.
Kí ni n tó sọ? Wọn ò sọ pé rọ́ọ̀fò, wọn ò mẹ́jọ rọ́ọ̀fò.
Mo sì mọ̀ pé tí n bá ti jíṣẹ́ wọn fún yín, àwọn ọ̀rọ̀ ìyàtẹ̀ fẹ́ pa ẹ̀ dàlẹ́.
Kí ni n tó sọ? Ṣáṣọ tèmi nìyẹn.
Ẹ gbà ó ní ẹ kọ́ nọ́gbà yẹn.
Tẹ́yọ̀ kan péré ni.
Ẹ kọ́ gbà yẹn náà. Ẹ gbà, ẹ gbà.
Agbádá mo fẹ́ àtàbí tí ajá náà. Eléyìí máa yọ abetí ajá.
Méjèèjì ẹ̀yin lẹ́ni.
Èmi mo ní méjì yìí.
Ẹni pé lọ́ọ̀lì màmá ojoojúmọ́ náà sọ pé táwọn méjì àwọn first o, táwọn méjì àwọn first o.
Ọlọ́run ló ní káyé bọ̀bọ̀ máa wà lẹ́nu.
Ah, ebi abá wá ibi tí wọn náà lè ibi tí wọn náà rè lẹ́yìn.
Èmi mo kọ́kọ́ gbà ni.
Ẹ sáà mọ̀ fẹ́ dájà lẹ̀, ẹ mọ̀ fẹ́ dájà lẹ̀. Ilé bá tó adé lẹ́fà ayé bọ̀bọ̀ sí pé ayé bọ̀bọ̀ ojú ti yé mọ́, èmi mo kọ́kọ́ gbà o.
Ah, màmá dáadáa.
Ẹ lọ́ọ̀lì màmá, ojú òní ti yín o.
Ojú òní tí yín lágbára Elédùmarè.
Adúpẹ́ lọ́wọ́ yín. Aṣọ Yorùbá Day.
Aṣọ ẹ̀yẹ lọ́lọ́run màmá dàbò yín lágbára Ọlọ́run níbi
Aṣọ Yorùbá Day tí tẹ ní ká fún àwọn èèyàn.
Ẹ wá o, Aláàjì.
Ó ti gúnlẹ̀ sí òsì.
Kí ni ìmáa yọ àbí tí ajá náà?
Ah, ibẹ̀ pé complete ni.
Complete rèé.
Ah, complete ni.
Ó ti dà.
Complete ni. So gbogbo àwọn tó bá jẹ́ àtọ́rọ̀ bá kàn, a máa distribute fún kálukú.
Ojú. Wọ́n má Worry, màmá máa rí picture, wọ́n á rí fídíò ní tí màá fi aṣọ ìdálára. Adúpẹ́ lọ́wọ́ màmá wa, Lolicious Mama, nítorí gbogbo ìgbà tí wọ́n bá ti múnú tiwa dùn, èmi mọ̀ pé inú tiwọn náà ń dùn. Ọlọ́run ọba ò dẹ̀ fìgbà kọ̀ọ̀kan bá fi ìbànújẹ́ sínú ayé wọn. Ẹ ṣe wá rí, Yorùbá máa ń sọ nǹkan kan, wọ́n á ní náwó náwó mọ ohun tó ń wá, náwó náwó kì í ṣàpà.
Àlùbáríkà ló ń tọrọ.
Alùbáríkà ni màmá ń tọrọ fúnra wọn yìí. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn mi ní parọ́, mo sọ fáyé, mo ní ayé o, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, máa ra aṣọ yẹn, àmọ́ bó ṣe máa jẹ́ kò tí ì yé mi.
Torí pé owó ẹ̀ gara.
Àwọ̀ ẹ̀ gara, kò dàbí àwọn eléyìí tá a máa ń rà. Ayé ní ah, DJ Babs, mo rò bí èmi nìkan ni pé báwọn náà ṣe ń rò ó nìyẹn, pé àwọn rè ìyàwó ara ọmọ ọmọ náà ara àwọn nìkan almost 2,000, 3,000 Ghana cedis. Wọ́n ní ṣèbí wọ́n nìkan ni. Mo ní èmi tiẹ̀ sì lè ṣòjóró kí n yíya nọ́ọ̀sì mọ́lẹ̀ pé ìyá nọ́ọ̀sì Bá lọ sùn.
Máa lọ school.
Ewére ewére dandan dandan ni. A dúpẹ́ lọ́wọ́ màmá torí wípé tínú wọn bá ti dùn sí, tí wọ́n bá ṣe ń ṣe, tínú tàwa ń dùn.
Bẹ́ẹ̀ ni, inú Ọlọ́run á máa dùn sí wọn.
Inú Ọlọ́run ń dùn sí wọn. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo sọ pé náwó náwó kì í ṣàpà?
Àlùbáríkà ló ń tọrọ.
Àlùbáríkà ló ń tọrọ. Ṣé rí àlùbáríkà Ọlọ́run ò wà ní fìyàwó alẹ̀.
Àmín.
Ní gbogbo ọ̀nà kọ̀nà. Ṣé rí màmá mi, ìmọ̀ bí èmi mo sọ, àbáyé ló sọ tí mo ní tá a bá ń dúpẹ́ kan lọ́wọ́ tá a
Wọ́n á tún fi mi lé.
Ká tó mẹ́nu kúrò lórí yẹn, ìmí tún ti fi lé báyìí sí. Ẹ wá sọ fún mi, báwo la ṣe ní dúpẹ́ from January to December báyìí? Báwo la ṣe ní dúpẹ́ from January to December? Báwo la ṣe ní dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣeun gbogbo ohun tó ti ń ṣe? Ọlọ́run ọba la máa ń sọ pé ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo. Màmá gan náà ti wá fẹ́ jọyìn sàbí Ọlọ́run báyìí. Sàbí Ọlọ́run ni wọ́n o, àmọ́ orin yẹn náà ti wá fẹ́ yí sí ọ̀dọ̀ tiwọn náà pé màmá, ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun ìgbà gbogbo wa o, torí ojú ẹ jẹ́ kójú tì wá, ojú òde ní ti ẹ̀yin náà. Gbogbo bíkíbi táwọn ọmọ tí yín bá wà náà, lágbára Elédùmarè, ẹ wọ́n á máa pàdé aláàánú.
Àmín.
Gbogbo ohun tí ẹ wá ń ṣe, gbogbo ohun tẹ ní lọ́kàn tẹ fi ń ṣe gbogbo kìíní, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà nínú ayé yín, lágbára Elédùmarè, èèyàn kì í wà nílé ayé ìkóhùn náà má ní wọ́n náà tù.
Bẹ́ẹ̀ ni, bí Tinubu ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ní nǹkan tó ń rò.
Ó ní tó ń rò. Màmá, àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀, àmọ́ ó wà láàrin ẹ̀yin àtọlọ́hun. Gbogbo ibikíbi tí bàbá ta bá ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run á máa bá yín fi òróró ìtura, Ọlọ́run á máa bá yín fi sí. Mi tí jẹun ata, mi tí ṣé tí lépo nínú, kò lépo nínú, tí mo tì. Lágbára Elédùmarè, bí mo ṣe fẹ́ kó rí náà ló ṣe máa rí fún yín, bẹ́ẹ̀ yìí náà ṣe fẹ́ kó rí fáwa náà ló ṣe máa rí fẹ́yìn náà. Lágbára Elédùmarè, inú yín máa máa dùn ní gbogbo ìgbà ní òun. Lágbára Elédùmarè, àwọn ọmọ yín aláàánú ni wọ́n, àwọn náà, lágbára Elédùmarè. Màmá, mo dúpẹ́ lọ́wọ́ yín, Lolicious Mama, màmá tó jẹ́ wípé tí n bá ń gbórúkọ yẹn lásán, inú mi kàn máa ń dùn ni, ọkàn mi dẹ̀ máa ń balẹ̀, inú QH Radio dẹ̀ máa ń dùn ní gbogbo ìgbà. Mo mọ̀ pé on behalf of QH family lẹ ṣe àwa tó wá dúpẹ́ lọ́wọ́ gbogbo QH Radio family pátápátá káàkiri àgbáńlá ayé, tó jẹ́ wípé ẹ ń dá wa dá gbogbo bùkátà wa, ẹ dẹ̀ kì í dá wa dá ọ̀rọ̀ tá a bá gbé wa. Gbogbo ìgbà tá a bá ti gbé wa, ẹ máa ń bá wa dá sí i. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ǹjẹ́ àárọ̀ ló gbá yín níbi tí ẹ ti ń gbọ́ mi? Ẹ mà káàárọ̀ o, ọ̀sán ni ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ káalẹ́ ní gbogbo bíkíbi tẹ ti ní àǹfààní àti máa gbọ́ ohùn mi, tẹ ti ń rí ojú mi. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. Ìjọ́dẹ̀ òdùn bí ṣé gbogbo ẹ̀ tó ṣe yémúyémú èní yìí lápá bíbà yìí, ojú ọjọ́ yẹn ó dáa torí kò mọ́ tútù lómìnira. Mo ti ẹ̀ get ready fún tútù lẹ́ni, àmọ́ ooru ló ń padà mú mi torí òòrùn yẹn jáde. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìránṣẹ́ kan dín ìránṣẹ́ kan lọ́wọ́ lọ́lọ́run ẹ̀ ni wọ́n sọ. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti wà lórí ìlà pátápátá ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa.
Yányán.
Ẹ ṣe àdúpẹ́, ẹ kúfẹ̀ẹ́. Elédùmarè a máa fi ìfẹ́ tiẹ̀ náà, a máa fi wò yín.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí DJ Babjé ṣe sọ. A kí yín pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Bá a ṣe ṣe lánàá, tèní ó tún yàtọ̀ sí tànà. Àwọn ọ̀rọ̀ kan tí ó ń jẹ lọ tàbí ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn káàkiri lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, òun náà ni ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní airport ní Àbújá. Ṣe mọ̀ pé ṣàdédé la gbọ́ pé arábìnrin kan bẹ tí àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn ni wọ́n sọ ní Kwam 2, wọn kan tó ń pè ní Kwam Fort torí Comfort lórúkọ tiẹ̀, wọn kan tó máa ń pè ní Kwam Fort. Kí ló fà á tó ṣe ń fi kíní yẹn wéra wọn? Òun náà ni pé wọ́n believe pé Kwam 1 gbajúgbajà olórin ni. Ẹni tí ó wá wúrú ìwà tó jẹ mọ́ irú ìwà tí Kwam 1 wù, wọ́n sọ òun di Kwam 2, míì sọ di Kwam Fort. Pé so ètò wa fa kókó ọ̀rọ̀ tí ọ̀rọ̀ fi pọ̀ lórí social media lẹ́nu bí ọjọ́ mélòó kan sìn ni pé wọ́n ní báwo lọ́bọ̀ ṣe sórí tí náà kí o ṣe. Ibi tí ẹjọ́ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n nítorí pé ìgbà tí Wàsíù Àyìndé tí ó ṣe ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wọ́n ní nǹkan tí Wàsíù Àyìndé fi mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe náà ni wípé ṣé bí mo mọ aṣíwájú, mo dẹ̀ mọ àwọn olóṣèlú, ṣé o mọ irú èèyàn tí mo jẹ́? Èmi mọ̀ ní Ọlọ́run ló ń jẹ́ mi ni, Ọlọ́run ló ń jẹ́ mi ni. So wọ́n ní Wàsíù Àyìndé ṣe, ó dẹ̀ jẹ́ lọ. Lóòótọ́ wọ́n fẹnu kéde pé oṣù 6 ni òfin ní travel, ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ tán bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn ti mọ̀ wípé oṣù 6 tí wọ́n sọ pé kò fi ní travel yìí o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń sọ pé Nàìjíríà ò lẹ́sẹ̀ ńlẹ̀ tó gbogbo irú nǹkan báyìí. Ẹ rí i pé oṣù 6 yẹn, ariwo táwọn èèyàn ń pa ni wípé ẹ rí i pé oṣù 6 yẹn kò ní lò rárá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ẹ sọ pé irọ́ ni, yóò lò, yóò lò, yóò lò. Kò pẹ́ sígbà yẹn, òun ni Kwam Fort tí wọ́n sọ di Kwam 2 lòun náà ṣe tiẹ̀, tá a mọ bí ó ṣe jẹ́ àti tó dà wọ́n pọ̀ tó fi di nǹkan tó náà ń kó ìfọ̀tí bo òṣìṣẹ́ inú bàálù. Now ó kó fọ̀tí bò tán, ọ̀rọ̀ tiẹ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ ẹni tí ò lóògùn àrìndọ̀ tó ń lọ ń jayán. Kọmọ pé Wàsíù Àyìndé ń tiẹ̀, òun lóògùn àrìndọ̀ kó tó di pé òun jayán.
Kó tó sọ ayan sẹ́nu.
Orí ọ̀fẹ́ kan tá a kàn bá Kwam 1 dúpẹ́ fún ni pé apá bàálù kò gbá wọn lọ́gọ, torí tó bá gbá wọn ní tá à ń sọ ìkọlá máa sọ.
Máa sọ.
Torí tí bàálù láì ṣe mọ́tò, bí bàálù ṣe tóbi tó, kí apá rẹ̀ kó gbá yẹn ní ọ̀gọ́, olúwa ni ó tàkìtì tó ẹ̀mẹ́fà.
Tí ó wà ní wákàtí wọnú táyà bàálù gan fúnra rẹ̀.
Àdẹ̀mọ́ bíi tí òkìtì yẹn lè bí.
Tó lè bí.
Torí pé bàbá wọn yọ̀ǹgì lójú, ṣùgbọ́n ẹ́ńjìn ti ń darúgbó.
Ó ti ń darúgbó bẹ́ẹ̀.
70 ni ẹ̀ ń wò lọ́ọ̀kan nígbà wọn 70 bá tàkìtì lẹ́ẹ̀mẹ́fà, ẹ̀ mọ̀ pọ̀rọ̀ lè yíwọ́.
Kí ló tún kù?
So wọ́n wá mú Comfort tí ológun àrìndọ̀ tó lọ ń ja ayẹn tó náà lọ ń kó fọ̀tí bóyá ní airport. Wọ́n mú òun, wọ́n lù ú, wọ́n rún sínú mọ́tò torí pé ó ṣagídí. Kò pẹ́ kó jìnnà ni wọ́n lọ já sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Ibi tí ẹjọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn agbẹjọ́rò ní Nàìjíríà ni wọ́n sọ wípé àwọn Freddy, àwọn Nigeria Bar Association, NBA, wọ́n làwọn ready láti jẹ́ pé káwọn ṣe ẹjọ́ pẹ̀lú pápákọ̀ òfurufú tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ láwọn ṣetán láti ṣe ẹjọ́ pẹ̀lú iléeṣẹ́ Ibom Air tó gbé ọmọbìnrin yẹn. Wọ́n nítorí pé ẹ̀ṣẹ̀ tóun àti Wàsíù ṣẹ̀ lójú táwọn nǹkan kan náà ni.
Déédéé ni.
Wọ́n ní Wàsíù Àyìndé tó dá mi sí pilot lára, pé tí pilot náà bá kó aṣọ mọ́ Wàsíù Àyìndé náà lọ́rùn, bóyá àwọn náà bá jọ mọ́ ẹja blow, pé ṣùgbọ́n ọlá pé pilot ò sọ̀rọ̀ lọ̀rọ̀ náà fi simple. Wọ́n ní bó ló ṣe wá jẹ́ tí wọ́n wá gbé ọmọbìnrin yẹn lọ sí Kirikiri, tí wọ́n lọ já síbẹ̀, tí Wàsíù Àyìndé tí àwọn sì mú àgbálùmọ̀, tán mú àgbálùmọ̀ níwájú ta, wọ́n ń jẹun, wọ́n sì ń gbádùn. Ariwo yẹn wá pọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo yẹn, òun ni ìròyìn kan wá jáde. Mò ń narrate ọ̀rọ̀ yìí fún DJ Babjé kẹ́ ẹ lè mọ ibi tá à ń lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, mo wà Mo wà pẹ̀lú yín bàbá.
Now lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo táwọn yẹn ti ń gbìjà ọmọbìnrin yẹn pé ṣé bírú ẹ̀ṣẹ̀ tí Wàsíù ṣẹ̀ lòun náà ṣẹ̀, kí ló wá dé tẹ́ ṣe ń fìyà jẹ ọmọbìnrin tẹ́ fi Wàsíù lẹ̀ táwọn ń jàmọ̀ lánàá lé? Àfi bó ṣe di àná lọ̀rọ̀ wá yí padà. Kẹ́ ẹ mọ̀ dé gbogbo point yẹn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yíyí padà tí ọ̀rọ̀ yí padà wọ́n bá ní ìjọba ti foríjìn Wàsíù Àyìndé o. Àwọn tó sọ̀rọ̀ lọ́jọ́ sí ipe ẹ̀rí pé kò ní lóṣù 6 yẹn, Nàìjíríà ò dáa tó gbogbo level yẹn, ọ̀rọ̀ ń padà já náà, wọ́n náà ti dínkù sí oṣù 1. Bẹ́ẹ̀ lẹ́nìkan tó náwó pé oṣù 1 tó tún tán dínkù sí yẹn, Òun lè báyìí bẹ́ẹ̀ tiẹ̀ wípé kò wúlẹ̀ ní show tí ó travel tí ó fi fly láàrin oṣù kan.
Láàrin oṣù kan.
Wọ́n ti bí léèrè pé show ní show láàrin oṣù kan, show níbi tó fẹ́ fly lọ. Tó bá ti di pé kò sí, wọ́n kàn máa láwọn bá nẹ̀ fóṣù kan. Meanwhile, kò wulẹ̀ níbi tó ti fẹ́ lọ kọrin tí ó gun flight lọ.
Yóò gun flight lọ.
Àwọn èèyàn náà sọ yẹn. Now, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé wọ́n wá ní pẹ̀lú gbogbo ìwà tí K1 wú o, wọ́n ní wọ́n ti sọ K1 di ambassador ní pápákọ̀ òfurufú. Wọ́n ti sọ di ambassador fún gbogbo àwọn tí ó bá jẹ́ arìnrìn àjò tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, àwọn aviation, wọ́n ti sọ wọ́n di bí airport ambassador gẹ́gẹ́ bí ẹni tó tẹ̀lé òfin jùlọ. Ìyẹn ni pé lẹ́yìn ìwà tí K1 wù, wọ́n ti fi àmì ẹ̀yẹ dá wọn lọ́lá báyìí pé lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí o, àti fi ọ́ jẹ ambassador gẹ́gẹ́ bí arìnrìn àjò tí ó jẹ́ àwòkọ́ṣe rere táwọn èèyàn lè máa wò.
Nàìjíríà.
So wọ́n ti fún wọn lámbassador yẹn báyìí, ìjọba rẹ̀ ti stamp ẹ̀. Ṣùgbọ́n ọpẹ́ kan tó wà ń bẹ̀ òun ni wípé ọmọbìnrin influence ti K1 yẹn lọ́nà fi ní pé ìyá ọmọbìnrin yẹn ò ní pọ̀. Wọ́n ṣáà ti tú ọmọbìnrin yẹn, wọ́n ti túlẹ̀ báyìí báyìí ní kirikiri, wọ́n ti tú Comfort náà sílẹ̀. Wọ́n wá ní pilot tí ó ní issue pẹ̀lú K1, wọ́n ní lẹ́yìn oṣù kan wọ́n máa fún un náà ní license wọn tí wọ́n gbà padà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí K1 kú oríire báyìí pé bàbá, ẹ kú oríire o, oyè ti ambassador gẹ́gẹ́ bí role model ní airport, ẹ̀ ń táwọn èèyàn lè máa wo àwòkọ́ṣe ẹ̀ jùlọ ní pápákọ̀ òfurufú. Kò jẹ́bi tí ọ̀rọ̀ náà dé dúró, ibi tá à ń lọ nìyẹn. Ẹ wá jẹ́ ká sáré délé iṣẹ́ OEA, ká polówó ọjà. Tá bá polówó ọjà, a máa wá kí àwọn ará lé, ká wá bọ́ sínú agbami ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pẹ́pẹ́. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ́ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n o. Ṣùgbọ́n àfikún tó wà nínú ìpolówó tẹ́ gbọ́ ẹ̀ òun ni pé iléeṣẹ́ OEA ní ká sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní àìsàn tí wọ́n pè ní ìfúnpá gíga, ìyẹn high blood pressure, ẹ̀yin tó jẹ́ pé BP yín ó máa ń rise lọ sókè, wọ́n ní ká sọ fún yín pé àwọn ní product kan tó jẹ́ pé tẹ́ ẹ bá lò ó, ó máa bá yín regulate BP yín, ẹ̀ẹ́dẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Bákan náà, gbogbo ẹ̀yin tó bá pé inú ojú ó ń dùn yín, abẹ́ ìtì inú egungun tí ó sábà máa ń ro, Tàbí tí egungun máa ń dùn, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ tètè pé àwọn gbogbo àwọn product wọn tẹ́ bá ń lò tàbí nǹkan míì tó jẹ mọ́ àìsàn nínú ara, gbogbo àwọn product wọn tẹ́ bá ń lò, ẹ rí wípé inú tí yín á dùn bẹ́ẹ̀ ń lo àwọn oògùn wọn torí kó dáa púpọ̀. Nọ́mbà tẹ́ fi lè bá yín tó nílé iṣẹ́ sọ̀rọ̀ rèé. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa tó rọ́pọ̀lọpọ̀ wà tí pé èmi náà máa ń padà ń pè nọ́mbà tí wọ́n la pè, ṣùgbọ́n tèmi lè máa ń pè ńgbà mí. +34, nọ́mbà yẹn ló lọ sọ́dọ̀ ẹni tó ní iléeṣẹ́ gangan: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ OEA nìyẹn. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé, kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ máa bá wa dá sí. Òun la torí ẹ̀ tá a kọ́kọ́ ṣe narrate nǹkan tá a gbé wá. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wà lórí ìlà ṣùgbọ́n tí ẹ ti forúkọ yín ránṣẹ́, afẹ́kẹ́ tètè ṣe bẹ́ẹ̀ torí pé a fẹ́ kọjá lọ sí orí àti kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà báyìí. A kí grandma àfin.
Àkí wọn.
Grandma àfin, a kí yín pé kú dédé àsìkò yìí o.
Màmá ọlọ́jọ́ bí ọjọ́ sí.
Màmá ọlọ́jọ́ bí ọjọ́ sí, grandma àfin, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, senior prophetess Mama J, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò mà. Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò mà.
káàbọ̀ mà.
Bákan náà, ká má gbàgbé láti kí Mrs Alaka láti Èkó.
Látẹ̀kọ́.
A kí ẹ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
A dẹ̀ kí Mrs Id Noble.
Màmá.
Àwọn ní Yèyé Oge QH Radio.
QH Radio.
A kí wọn, Yèyé Oge QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France.
Láti France.
A kí pé ẹ káàbọ̀ sí orí ètò fún tọ̀sán yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Mrs Ọmọwá láti UK, ìpè wọn káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò, Mrs Ọmọwá. Alájà Àdáúdù, ìyá àdínní QH Radio, a kí ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
A kí wọn.
A kí Ambassador Mọ́jìóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, Grandma wa láti America.
Màmá.
A dẹ̀ kí Mrs Florence Oyebanjo, àwọn ni mọ̀mọ́ ní Canaanland nínú ìjọ Winners Chapel. A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
A kí wọn.
A kí Mrs Ọlábímpé àti Mrs Abibat láti America. Sanu wa Mrs Abraham Ìlọ.
Màmá.
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Abraham Ìlọ. A kí wọn pé mọ̀mọ́ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Atáyéṣe of QH Radio.
Ajáyé ṣe Ẹ káàbọ̀ wá.
A kí Yèyé Atáyéṣe of QH Radio pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
A kí Mrs Margaret Agboola, grandma wa láti UK.
Láti UK.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ wá.
Bákan náà la kí prophetess wa o, ìyá dáadáa.
Màmá.
A kí wòlíì Abímbọ́lá Oguns láti Houston, Texas.
A kí wọn o.
Wòlíì Abímbọ́lá Oguns láti Houston, Texas.
Ẹ káàbọ̀ mà.
Mọ́mí, a kí pé ẹ káàbọ̀, grandma làwọn náà. A dẹ̀ kí Mrs Sofia àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ o.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ta ló tún ti wọlé o? Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Yányán one.
Ọlọ́mọdé ẹ̀kẹ́ kẹ̀kẹ́ dàgbà àtọ́lá ti yẹn wà àti yẹn tí wọ́n méjèèjì, ẹ̀jẹ̀ yín náà ń fà mú.
Ẹ má wọrí, ọkàn wa balẹ̀ ní.
Ó ti dá. Bákan náà, ẹ má gbàgbé Àǹtí Fadékẹ́mi láti United Kingdom.
Láti United Kingdom.
Àkí Àǹtí Fadékẹ́mi pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Then ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni ọmọ jagun láti Libya.
Ọmọ jagun.
Àkí ọmọ jagun pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mr Azeez, good afternoon Alhaji Maisa kìnìkan kìnìkan. Ah, wọ́n fi orúkọ sí bọ̀, Mr Azeez ṣá.
Ẹ káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr Seun látàgègè. Jagun gangan.
Agége lọ̀gá wà,
Agége lọ̀gá wà, kí wọn. Àti Yétúndé láti Badagry, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó díje bàbjì.
Bàbá.
Fáfàní gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ wọlé, ẹ jẹ́ ká repeat nǹkan tá a gbé wá kó lè bá yé wọn dáadáa. Ọ̀rọ̀ tá a gbé wá, òun náà ni ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àìṣẹ̀ tí Wàsíù Àyìndé tí wọ́n ṣe ní airport njó ní. Kété tí Wàsíù Àyìndé tí wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yẹn tán, ọjọ́ kejì ni wọ́n jáde bẹ̀bẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀bẹ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń drag wọn pé àkí ló le tó bẹ́ẹ̀. Ìgbà tó di níjẹta, wọ́n bá ní àwọn ọlọ́pàá wọ́n fẹ́ ṣèwádìí K1.
Nítorí fẹ́ ṣèwọ́de wọn fún ni pé wọ́n fẹ́ wọn bọ́ ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn lọ sílé ẹjọ́. Níta gbọ́njẹ ta nìyẹn. Ọ̀rọ̀ náà pọ̀ débi pé ọ̀gáàgùn tí rò pé bò ní ọ̀rọ̀ yìí ṣe fẹ́ jẹ́, níbo lọ̀rọ̀ náà, níbo ló máa kú sí ni abápadà gbọ́ ipe àwọn èèyàn kan o, wọ́n ti ń faraya lórí ọ̀rọ̀ Comfort o, ọmọbìnrin tí wọ́n lọ tì mọ́ kirikiri. Wọ́n ní wọ́n sọ pé ṣe bí ẹ̀ṣẹ̀ kan náà ni Wàsíù Àyìndé àti ọmọbìnrin náà ṣẹ̀, bàálù tí wọ́n wọ̀ ló yàtọ̀. Wàsíù Àyìndé da bóyá omi bóyá ọtí, ó dà sí pilot lára. Ọmọbìnrin náà gbá àwọn òṣìṣẹ́ nu bàálù létí pé so òun ò tiẹ̀ tó sọ pé bàálù ò ní lọ, pé etí kéwàá ń ṣe. Wọ́n ní kò yẹ kí ìjọba lọ ti ọmọbìnrin yẹn mọ́lé, ìsìlákàmọ́ ti ọmọbìnrin yẹn náà mọ́lé, tàbí kán mú kéwàá náà kán lọ ti àwọn náà mọ́lé. Làwọn èèyàn ń pariwo. Orí ariwo yẹn làwọn èèyàn wà. Ṣàdédé ni ìròyìn jáde lánàá wípé oṣù 6 tí wọ́n fún K1 pé kò fi ní travel, wọ́n ní wọ́n ti dínkù sí oṣù kan o. Ah, àwọn èèyàn wá sọ pé ṣẹ̀gbọ́n ti sọ bẹ́ẹ̀ pé Nàìjíríà kò ní wéètì débi pé kán ṣòfin kó fi yẹn lè jókòó síbẹ̀. Wọ́n náà ti tú K1 lẹ́nìyẹn. Ṣùgbọ́n bí tọ́lọ́ ti máa bọ́ ọmọbìnrin yẹn ṣe òun ni pé torí pé wọ́n wá tú K1 tí wọ́n free K1, wọ́n wá ní ká lọ tú ọmọbìnrin yẹn náà sílẹ̀ níbi tó náà wà. Now, ẹ̀kejì ń bẹ̀ ni pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí K1, ìròyìn tó kàn bọ́ta, ariwo tíjọba ké ni pé àwọn ti fi K1 ṣe ambassador. Lọ́pọ̀lọpọ̀ ìwà ń béèrè pé ambassador kí lẹ fi K1 ṣe? Ṣé ambassador arìnrìn-àjò tí ó máa ń tẹ̀ lófin jù ni, àbí ambassador ẹni táwọn èèyàn lè máa wo àwòkọ́ṣe rere lára ẹ̀, àbí ambassador wípé ìwà tó wù kó continue kó máa wù, pé irú ambassador wo ni ẹ fi K1 jẹ́ lẹ́yìn tí wàhálà yẹn ṣẹlẹ̀? Pé ṣé òfin sáwọn èèyàn kéékèèké ló wà fún ni àbíbò ọmọbìnrin tó bá obìnrin ẹgbẹ́ rẹ̀ jágan kirikiri lẹ́nà tì mọ́ lédè kan ṣá ṣe ń péjọba bá lórí ohun gbogbo. Wọ́n ní bí ìjọba ṣe kéde ẹ̀ náà nìyẹn pé kán lọ yọ criminal record tí ó wà lórí Wàsíù Àyìndé kúrò, pé dẹ̀ ìjọba dẹ̀ ti kéde pé ó ti di ambassador fún gbogbo àwọn airport kìíní kan, bóyá airport authority àbí ó ṣàjẹ́ ambassador àwọn arìnrìn àjò, bóyá gẹ́gẹ́ bí ẹni tó wá máa ń tẹ̀ lófin jù ní pápákọ̀ òfurufú ni wọ́n mean. But lẹ́yìn gbogbo wàhálà yẹn, wọ́n ti yọ oṣù 6 Wàsíù, wọ́n ti dín sóṣù kan, then wọ́n dẹ̀ ti sọ di ẹni tó jẹ́ wípé òun làmbassador báyìí. Ọ̀rọ̀ tiẹ̀ ti wá di pé "Do you know who I am?" yẹn á ṣẹ̀ṣẹ̀ wà bẹ̀rẹ̀ gangan. So but ìbéèrè táwọn èèyàn béèrè ni pé ambassador kí ni wọ́n fi wọ́n jẹ? Ṣé gẹ́gẹ́ bí arìnrìn àjò tó máa ń tẹ̀ lófin jù, àbí gẹ́gẹ́ bí arìnrìn àjò tó jẹ́ pé òun làwọn èèyàn gbọ́dọ̀ máa wo àwòkọ́ṣe títí ẹ̀? But gbogbo ìbéèrè yẹn ṣá, ìjọba ti ní àwọn ju àwọn tó ń ṣèjọba lórí ẹ̀ lọ. Ní tíjọba bá ti fẹ́, bó ṣe máa wà náà nìyẹn. But ọmọbìnrin yẹn náà, wọ́n ti túlẹ̀. Orí ọ̀fẹ́ pé ariwo pọ̀ táwọn èèyàn ń pariwo. In fact, àwọn Nigeria Bar Association, ẹgbẹ́ àwọn agbẹjọ́rò, wọ́n náà fẹ́ ṣẹjọ́ fọmọbìnrin yẹn lọ́fẹ̀ẹ́ pé ah, òfin tó de légún lọ́yẹ kó di ẹlẹ́yà. Nígbà Wàsíù Àyìndé rìn tán free, wọ́n ní kí ló mọ́ ọmọbìnrin yẹn tó wá jẹ́ pé ẹ lọ tí òun mọ́bì kan sòlédè kan ṣáà bọ́ ọmọbìnrin yẹn náà dúpẹ́ pé wọ́n ti túlẹ̀. Òun náà ológun àrìndọ̀, òun lọ ń ja ayan nítorí fi kó bára rẹ̀ nìyẹn. Tó látàrí pé lẹ́yìn ìwà tí Wàsíù Àyìndé wù, oṣù 6 yẹn wọ́n ti cancel ẹ̀, wọ́n ti padà sọ́dọ̀ oṣù kan, wọ́n fún l'ambassador. Ojú wo lẹ rí sí ìyànsípò Wàsíù Àyìndé lẹ́yìn gbogbo ìwà tí wọ́n wù ní airport yẹn? Ojú wo lẹ fi wo sísọ tí wọ́n ti sọ onítọ̀hún di ambassador báyìí, àti ojú wo lẹ fi wo bó ṣe yọ 6 months yẹn kúrò tán náà ti sọ di one month? Pilot, wọ́n ní kò náà fọkàn balẹ̀ pé lẹ́yìn oṣù kan wọ́n máa dá license ẹ̀ padà. Ọmọbìnrin oníjapando tí ó ń fọyẹ̀ létí, wọ́n ní life band tí wọ́n fóun náà, wọ́n máa bóun náà yọ kúrò. Ẹja tọ́ọ̀tì gbogbo àwọn eré àmẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Alhaji.
Ọkùnrin lẹ́ ń ké sí. Ẹ mọ́ wàá gbàgbé kẹ́ tó lẹ́ lọ jìnnà, kẹ́ tó tẹ̀ jìnnà, ọ̀dọ̀ ya yín ni mo fẹ́ kẹ́ ti bẹ̀rẹ̀ ọpẹ́.
Tẹ́lẹ̀ náà gọ́.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti kí n tó kí wọn, mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ láti bí aṣọ yẹn ni.
Mo jẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Torí màmá ṣe ń tó dáa, inú wa dùn.
Wọ́n wí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ tó fẹ́ fi àwọn èèyàn ni.
Mo fẹ́ fi àwọn èèyàn ní o. Mo ti ráṣọ tèmi gbà.
Ṣé ẹyọkan yẹn ti yín ni?
Mo rí méjèèjì gbà.
So ó mi pé ẹ fi lè ragbádá, ẹ fi yẹn ṣòkòtò.
Èmi ni wọ́n ń pè nísìnyí, mo fẹ́ máa bá Ọlọ́run dórúkọ. Ọlá Ọlọ́run náà ni ó.
Ọ̀ya, kí ló kọ yín?
Ọwọ́ kẹ̀mbẹ̀.
Rébi ìjà.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́wà wọ́n na sábẹ́ sí yín la bẹ́ẹ̀ báyìí, wọ́n sọ ẹ lọ́ bí ìjà, wọ́n ò fi so yín mọ́lẹ̀ ni.
Kí wá ṣe ọlá Ọlọ́run àtọ́lá ìyá tó rà fún mi ló jẹ́ kí n change orúkọ mi. Orúkọ mi ti wá lẹ́kọ̀ọ́ sínsìn.
Ó tún ti lè kàn sí.
For now, Balógun Babájídé.
Ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ́rẹ́ bí ìjà.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ti yé mi.
Torí màmá ti ní ká lọ rán kẹ́ǹbẹ̀ gidi.
So àforí ọ̀fẹ́ yẹn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí mama.
A dúpẹ́ lọ́wọ́ màmá.
Adúpẹ́ lọ́wọ́ Lọ́lí mama.
A dúpẹ́ lọ́wọ́ Mama.
Adúpẹ́ lọ́wọ́ Pretty Lọ́lí mama, Angeli Lọ́lí mama,
Lọ́lẹ́síọ́s mama.
Queen Lọ́lí mama, Ginger Lọ́lí mama, Dynamic Lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni. Ginger mama. Kò sí garlic. Kò sí Kò sí Garlic bẹ́ẹ̀.
Kò sí mbẹ̀, kò sí mbẹ̀, kò sí mbẹ̀. Akí aṣojú ọba.
Aṣojú ọba, excellence.
Ẹ má gbé microphone jẹ.
Èyí ah, mo tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, àlàyé o, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Akí màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ginger Lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni.
Akí ìyá rere.
Ìyá rere.
Gẹ́gẹ́ bí grandma fi ṣe fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni mà, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ dẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Adúpẹ́ o, adúpẹ́ o. Àmọ́ lóore o, adúpẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò, màmá.
Lẹ́ẹ̀kan sí. Sábàjà, akígbẹ́ káàbọ̀ sórí ètò.
Wọ́n ní kẹ́ má jà o.
Mo ṣe ń wo yẹn, wọ́n sì fẹ́ jà.
Ah, wọ́n gbọ́dọ̀ jà.
Ọ̀yà, ẹ jẹ́ ẹ ṣáà wò díje bàbá.
Alájì, ẹni K1 ṣe kí ni wọ́n fi wọ́n jẹ ambassador lórí kíni? Ambassador. Ṣé mo lè kọrin kan kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi?
Ẹ lè kọ́.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ? Ohun bàrí mo fẹ́ fi gbé o. Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wárí kẹ́ wí fún àná wọn ti ẹ̀ fẹ́ sọ anywhere fún wa, ká ṣáà máa tẹ̀lé wọn ní tó ń wá ń sìn. Aláàjì, ṣẹ́rí ọ̀rọ̀ yóò yà mí lẹ́nu, kò yà mí lẹ́nu rárá.
Ẹ jẹ́ sáré fún yín níròyìn ráńpẹ́ yẹn.
Ọ̀rà.
Wọ́n ní ìdí tí ìjọba fi fagilé ẹ̀sùn ìwà ọ̀daràn tí Wàsíù Àyìndé Kwam tó wù, wọ́n ní wọ́n ti dín àdínkù bá ìjìyà rẹ̀. Wọ́n ní bí awuyewuye ṣe ń lọ lọ́wọ́ lórí fàákájà tó wáyé láàrin àgbà ọ̀jẹ̀ olórin Fuji King Wàsíù Àyìndé Marshal Kwam 1, wọ́n ní mínísítà fún ètò ìrìnnà ọkọ̀ òfurufú Festus Keyamo, wọ́n ló ti kéde pé àdínkù ti bá ìjìyà tí àgbà olórin náà láti oṣù 6 sí oṣù 1 péré gẹ́gẹ́ bí ìjìyà rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí mínísítà náà fi lé ojú òpó X rẹ̀ ló ti sọ pé àjọ NCAA yóò mú àdínkù bá iye ìgbà tí Kwam 1, èyí tí kò ní jẹ́ kó láǹfààní láti lè wọ bàálù Nàìjíríà. Wọ́n náà ti mú wálẹ̀ láti oṣù 6 sí oṣù 1 péré, ìpè látàrí wàhálà tó wáyé láàrin wọn àtàwọn òṣìṣẹ́ Ibom Air. Keyamo tó sọ nínú àtẹ̀jáde náà pé àjọ FAAN, ìyẹn Federal Airport Authority, wọ́n ní yóò tún ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àgbà òjì olórin náà. Nàìjíríà fọ́ni. Wọ́n ní wọ́n tún ṣe àwọn Federal Airport Authority, wọ́n máa ṣiṣẹ́ pọ̀ báyìí pẹ̀lú àgbà òjẹ́ olórin náà láti lè sọ di aṣojú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, ẹni wọ́n máa mójútó ètò ààbò ní pápákọ̀ Ní pápákọ̀ òfurufú.
ètò ààbò ní ṣé lórí stage. Ah, oh, no, no.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Aláàjì.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀. Wọ́n sá ti sọ di àgbà aṣojú àwọn elétò ààbò ní airport, sọ wá kan tí yóò mú aṣojú elétò ààbò báyìí.
Èèyàn kan tó ti fún mi láìdí àkàn. Wọ́n ní agbádá yẹn kí n má lọ fi tí n bá agbádá tí n bá rán kí n má lọ fi block bàálù o.
Ayò. Ah, kò jẹ́ kó wọ́n nà yín ni.
Irọ́ o, ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà mọ̀ ń jẹ́ báyìí sí Alájì. Alájì.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Alájì, 50-50 ẹ fẹ́ yẹn. Àná bí Alájì. Ah, ọ̀rọ̀ Nàìjíríà ẹ̀rín ni, àmọ́ ọ̀sẹ̀ rí Alájì, tá a bá ní ká sọ gẹ́gẹ́ bó ṣe rí lọ́kàn ọ̀yìn, tí bá ní kí n sọ gẹ́gẹ́ bó ṣe rí lọ́kàn mi, bó dẹ̀ ṣe rí lójú àwọn èèyàn mi, Alájì, ọ̀rọ̀ Nàìjíríà ti di pé téèyàn bá ń gbọ́ àwọn kankan, kéèyàn má gbé sọ́kàn mọ́, kéèyàn kàn máa wò wọ́n níran, but èèyàn á pariwo faraye gbọ́ wípé n tí wọ́n ń ṣe ò dáa. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, gbogbo alákẹ́nubo K1 pé n tó ṣe ò dáa.
Wọ́n sì bẹ̀bẹ̀.
Wọ́n sì bẹ̀bẹ̀ pé ókè, àwọn bẹ̀bẹ̀, àwọn apologize pé nǹkan táwọn ṣe ò dáa, àmọ́.
Tó bá jẹ́ wípé ìlú tí òfin ti múlẹ̀, Alájì, òfin ò sí mọ́ ní Nàìjíríà. Tófin bá wà, tí òfin bá wà, á jẹ́ pé òfin wà fún àwọn mẹ̀kúnnù nìkan.
Àwọn tálíkà.
Àwọn tálíkà tí ò léèyàn lòfin wà fún. Alájì, mo ti ríbi tí wọ́n ti ń ṣe ẹjọ́ ẹni tó lọ gbé adìyẹ.
Ìbọn ọdún 10, ọdún 10 ló lò Ó lò lọ́dún 10 tó pé pérépéré.
ló lò bẹ́ẹ̀. Ẹni tó gbé adìyẹ, wọ́n fún lọ́dún 10, ó dẹ̀ pé èèyàn tó lọ sí airport, tó lọ distract gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní airport, tó ṣe gbogbo ẹ̀, tó misbehave, ẹ ti fún ní verdict, ẹ ti fún ní judgement. Nígbà tẹ mọ̀ wípé ẹ ní nǹkan kan tẹ fẹ́ ṣe àbí ẹ ní ṣe kíní, kí ló dé tẹ ṣe kọ́kọ́ mú statement àkọ́kọ́ jáde? Ẹ bá ti má sọ nǹkan kan in the first place, bọ́ ẹ mọ̀ pé jìyà wà fẹ́ni tó bá ṣe rú ẹ̀. Lẹ́ṣẹ̀ sọ wípé ẹ fi wọ́n sábẹ́ ìjìyà báyìí báyìí báyìí. Meanwhile, adẹ̀sí sọ wípé ìjìyà yẹn ò tó nítorí kíni, kì í ṣe pé nítorí orúkọ ẹni tí ó ṣe o, àmọ́ nítorí kó lè bá jẹ́ ẹ̀kọ́ fún ẹlòmíì náà tó bá fẹ́ ṣe irú ẹ̀.
Láti má wúrú wà bẹ́ẹ̀ yẹn.
Láti má wúrú wà bẹ́ẹ̀ yẹn. Kí lẹ wá ṣe? Ẹlẹ́ẹ̀ ti fún wọn ní 6 months, níbi táwọn èèyàn tẹ̀sí sọ pé ó máa better kó fún wọn ní one year.
Ṣùgbọ́n wọ́n ní 6 months, ẹ̀ẹ́dẹ̀ ń pé ayé kò tọ́ máa sọ̀rọ̀ kan wá ní Nàìjíríà yìí. Alájí tẹ̀ ń sọ yóò lè wọ́ kí kò lè lóṣù 6. Wọ́n ní kó lọ bẹ̀bẹ̀ ní lẹ́yìn ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn rí tí ó ṣẹlẹ̀. Ìta àkàgbọ́ ni pé lẹ́yìn ẹ̀bẹ̀ tó bẹ̀ báyìí, wọ́n ti sọ́dọ̀ ambassador.
Alájì, kò yà mí lẹ́nu.
Lẹ́ẹ̀kan sí a kí mọ́mí wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè, Wòlíì Abímbọ́lá Oguns.
Ẹ káàbọ̀ mọ́.
A kí wọn pé káàbọ̀ láti Houston, Texas. Wòlíì Abímbọ́lá Oguns, màmá olóyè tó ń bọ̀ lọ́nà, a kí wọn. Wọ́n làwọn kí gbogbo QH Radio family. Wọ́n ní káde bá wọn kí lọ́lí màmá dáadáa, ṣùgbọ́n ẹ ti jẹ́ kí wòlíì máa pè mí lóko tí ń fẹ́.
Orúkọ wo ni?
Wàá náà kí aláàjì 50-50 náà.
50-50 ni Alájì, 50-50.
Tẹ̀sí yẹn ò dáa, ó dùn mí gan.
Orúkọ lè dùn, kò yẹ kó dùn yìí. Alájì.
Níta àkàrí pé wọ́n ti fún lámbàsádọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n Lámbàsádọ̀ àwọn elétò ààbò.
Kò yà mí lẹ́nu.
Oyè ìtọ́jú àmì lẹ́nu ń bẹ̀ nìyẹn. Ṣe pé tó bá fún lámbàsádọ̀ of entertainer, tàbí kán fún ọ ní entertainers ambassador, tàbí kán fún ọ ní Fuji of musician all over the world ambassador.
Elétò ààbò. Àwọn elétò ààbò. Àwọn elétò ààbò, ṣé wọ́n wà nínú field marshal ni àbí bí àtòrí pé orúkọ wọn dẹ̀ wà lára ẹ wọ́n jẹ́ marshal?
Marshal tó lórí tiwọn nígbà tí barrister ní barrister làwọn jẹ́ òní, ṣé lọ́ọ̀yà ṣé barrister ti gbẹjọ́rò ni wọ́n ni.
Alájì, ọ̀rọ̀ wọn ó ti sú èmi.
Akí girama Ọlánìyàn káàbọ̀, adẹ̀ kí yányán tù wọn náà ká yányán tù. Ẹ wọ́n dákun, ẹ fi mí lẹ́jà rí.
Ẹ ti pariwo ọ̀rẹ́ ní mi ní wulẹ̀ sọ ẹ mú ọgbẹ́ bẹ́ẹ̀ kí n sọ ni.
Yányán tù.
Torí ìgbà tí yányán tù bá pè. Alájì, ọ̀rọ̀ yìí kò yà mí lẹ́nu. Ṣéèlú tó jẹ́ wípé ẹni tá a mọ̀ wípé ó ń dì pẹ̀lú egbògi olóró.
Ah, òótọ́ mọ̀ nígbà yẹn náà.
Ẹni tó ń dì pẹ̀lú egbògi olóró tẹ wá lọ fi ṣe ambassador.
Ẹ̀bẹ̀ yẹn wọ́n fẹ́ kó máa mú dáadáa ni, kó lè máa ráyè mú dáadáa.
Àbí kó máa fún wọn customer.
Ok, ah, torí kò yé mi. Ẹ̀gbọ́n ni wọ́n sọ K1 tó yọ lọ́hùn ládùúrú wàhálà tó ṣẹlẹ̀ ní airport yẹn.
Ẹ wá ládùúgbò wàhálà tó ṣẹlẹ̀ ní airport.
Wọ́n wá ní táwọn rí ni pé káwọn sọ K1 ní ambassador àwọn Àwọn airport security Àwọn airport security yẹn nìkan tí ṣé security bá wo wọ́n ní airport àbí kí ni ẹ̀kọ́ nù kí ni yẹn.
so that àwọn èèyàn lè máa jà dáadáa. Tí bá ṣe pé orí wọn ò pé. Alájí, orí wọn ò pé ni.
Ẹ àgbà mi.
So definitely sí tó bá di lọ́la ń sìn, tèmi náà bá gbé mọ́tò lé àbí tí mo lọ sí bí àbí iwájú secretariat tí mo lọ dá wàhálà lẹ̀, ṣé wọ́n lè fi mí jà ambassador ní secretariat ṣá?
Wọ́n ní Kìámù tó jẹ́ olórí àwọn tó rí sí bí ọkọ̀ òfurufú ṣe ń fò, wọ́n ní Kìyàmù, wọ́n ló tún sọ nínú àtẹ̀jáde náà pé àjọ Federal Airport Authority yóò tún ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Wàsíù Àyìndé.
Fan.
Wọ́n tún fẹ́ mọ ṣiṣẹ́ pọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, gẹ́gẹ́ bí láti lè sọ di aṣojú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ní pápákọ̀ òfurufú ní Nàìjíríà.
Elétò ààbò bá wo?
Elétò ààbò wo?
Nígbà tí yẹn sọ pé ẹ tó ń tẹran kó wá máa ṣe títì, tó ń gbéṣẹ́ títì fẹ̀lẹ́ran, bóun ni Wàsíù Àyìndé tó ṣe adé elétò ààbò?
Èwo ló ṣe lẹ́nu?
Number one. Number two ni pé ṣé wọ́n fún wọn jẹ ambassador pé tó káwọn èèyàn Àbí ṣé pé káwọn èèyàn lè máa wu irú ìwà tí Wàsíù Àyìndé náà wù, so that àwọn náà lè máa dà ambassador.
Ṣé kó máa mú kọ́sítọ́mà máa wá ní? Tí wọ́n wù ibẹ̀ náà ni mò ń lọ. Because irú èmi yìí sí kankan tí ń sọ sí mi lọ́kàn kúlúkúlú bí kí n lọ wájú CBN, kémi náà lọ dá wàhálà lẹ̀.
Ewu mẹ́. Ẹ kẹjà ambassador àwọn olè ní.
Ambassador òun lè báwò?
Ṣé ẹ fẹ́ kówó ní abẹ́ kẹfẹ́ jà lásán?
Ṣé wọ́n ní fowó sí ambassador tó fẹ́ fún mi?
Wọ́n irú àwọn wọn fa wọn lówó, wọ́n máa gbowó, wọ́n tún máa gbowó.
Bọ̀ irú èmi yìí sì ń bá lọ dá wàhálà lẹ̀ wájú.
Ṣé wàhálà ìjà lásán àbẹ́fẹ́ jíwó?
Ewa a máa jà tá máa jà tá asáfẹ́jà wọnú CBN.
Ṣe fẹ́ kó ẹ fẹ́ kówó nù? Tẹ́ bá wọnú ẹ̀ ń kọ́,
A máa bo èyí tó bá kó sí wa lápò àkó.
a ó fi jẹ ambassador àwọn olè.
Ó lè kọ́.
Kí lè á ṣe?
Ṣé ambassador àwọn oníjà, Alhaji, sáré ambassador àwọn oníjà ni wọ́n fi.
Ṣé ẹ lọ kírun ni? Ṣe rí nínú ìwòye tèmi, kápẹ́lú tó fi ti ṣiṣẹ́, wọ́n lè fonítọ̀hún ṣe àpẹẹrẹ tó ń òfin ní gbàgbé.
Sẹ́rí kínní yìí. Bẹ́ẹ̀ ni. That is it.
Ẹ wò gbà tí Wàsíù Àyìndé, ẹ sorry, ìgbà tí Portable tó fọ́n bùsì Saheed Òṣùpá, ètí Òṣùpá ṣe ni pé àwọn ò ní jẹ́ kó gbàgbé pé ó kọlù àwọn, wọ́n rán lẹ́wọ̀n. Ìgbà táwọn èèyàn wá bẹ̀ wọ́n, mo sure pé irun orí ẹ̀, mo wà very sure pé Òṣùpá ni ó sọ pé ẹ fárun orí ẹ̀ kọ́ mọ́ gbàgbé pé ó ń pàdé mi. Ó ti yẹ yín, tí irun rẹ̀ ọba ti yẹ wù padà fún bí oṣù 2 tí òfin ní nírun lórí, kò ní gbàgbé pé òun fọ́n bùsùn Òṣùpá. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ ibi tó fi ti ṣiṣẹ́, gbogbo èèyàn ló condemn K1 fúnra rẹ̀ condemn ìwà tí wọ́n wù wípé kò dáa.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tiẹ̀ fẹ́ fún wọn lámbàsádọ̀, wọ́n yẹ kán fi wọ́n ṣe ambassadọ̀ àwọn aláìgbọràn, pé káwọn ẹ̀dẹ̀ má kọ irú ìwà yẹn kán má kọ lára wọn mọ́.
Alhaji. Alhaji, kò jọ mí lójú. Ṣé wọn kò sọ fún yín pé kò jọ mí lójú?
Ṣùgbọ́n ambassadọ̀ àwọn elétò ààbò, ẹ̀ mọ̀ tán pè létò ààbò ni àwọn security ní airport.
Security airport. So tí bàbá yìí bá ń kó gòdògòdò bọ̀ ń sìn, àmì tó kó àwọn ọmọ ọ̀tá bọ̀.
Ah, free ni, free of anything, anything free of charge, kò sẹ́ni tí ó mú ọmọ.
So definitely,
Ìtumọ̀ ipò tán fún wọn sìn, kò sẹ́ni tí ó dá wọn dúró wọn.
because ẹni tó bá fa wàhálà ń sìn, ok, tí tèmi náà bá lọ sí airport, tí n bá lọ fa wàhálà, tó bá fẹ́ mú màá ní màá pe ambassador.
Bẹ́ẹ̀ ni, ẹ wá bàálù yóò ní lọ tẹ bá dẹ̀ bá ń fàájú yín pé Wàsíù Àyìndé.
Màá pe Wàsíù Àyìndé, òun ambassador.
Bàálù ìlú mi bí Wàsíù Àyìndé, ẹ ó lè tó bí Wàsíù Àyìndé, òjò wájó rárá sówó ṣe ọmọge wájó.
Wàhálà bí wàhálà lọ́rùn mi Wàsíù Àyìndé, ó lè fa wàhálà bí ọmọge wájú, mo lè fa wàhálà bí Wàsíù Àyìndé báyìí sìn.
Bàálù yóò ní lọ, mo lè fa wàhálà bí Wàsíù Àyìndé.
Ẹ bẹ́ẹ̀ ni. No, because mo ń ro kíní yìí lákàyè wọn, I don't know.
Mo lè fa wàhálà bí Wàsíù Àyìndé.
Kò dẹ̀ jọ mí lójú, Aláàjì. Kí ni mo tún rí? Òun ní pé nígbà tẹ lọ mú Boko Haram, tẹ arrest wọn, tẹ ní Boko Haram ni wọn, tẹ wá ní wọ́n ti yí padà.
Akí Akí Mrs Sanyaolu, olórí Samaja látẹ̀kọ̀, ẹ káàbọ̀.
Sàmájà. Ẹ káàbọ̀.
Nígbà tẹ bá pèsè orí ètò àmọ́ gbóhùn yín, àmọ́ ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Aláàjì, nígbà tí wọ́n arrest àwọn Boko Haram, gbé àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí rèé o, tẹ wá ní ẹ gbé wọn lọ sí correctional center àbí nǹkan kan, tẹ ní wọ́n ti ń pé ẹ ti ẹ wọ́n ti change, wọ́n ti repent, ẹ wá dà wọ́n pọ̀ mọ́ sójà, Nigerian soldier. The same thing náà ló tún ṣẹlẹ̀ yìí ń sìn. Aléyàn nǹkan tó ṣe ò dáa.
Ẹnà ọmọbìnrin tí ó jẹ́ káfọ́ náà lábàṣádọ̀
Ọmọbìnrin yẹn sẹ́rí ọmọbìnrin yẹn, èmi bá a dúpẹ́, èmi bá a dúpẹ́.
orí ọ̀fẹ́ pé tí Wàsíù wà ń bẹ̀
Tí ké ẹ ó lo orí ọ̀fẹ́ K1 Òun náà wá jẹ K2.
ló tún fi jáde o. Tọ́ra àwọn ẹ̀ ti kẹ́nu bò wọ́n pé wá ìtẹ tí ò bá jọ jẹ́ pé Wàsíù Àyìndé, in fact, ẹ wá wọ̀rọ̀ lọ́hùn, àfi bíi pé Wàsíù Àyìndé ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí tọmọbìnrin yìí, torí tí kéwà ọba ṣe tó ṣe yẹn, tó jẹ́ pé ọmọbìnrin nìkan ló ṣe,
Òun náà lọ kó am two. Nìkan ló ṣe ẹ̀wọ̀n gbére.
àwọn òbí rẹ̀ gan mọ̀ pé káwọn ti mọ̀ káwọn mọ̀ bí lọ́mọ o.
Ṣé ti rí? So nísìn tí èèyàn bá wá lọ sí airport nísìn, bóyá òun náà lọ dá wàhálà lẹ̀, ẹ wá sọ pé ordinary ọmọ èèyàn kan, Alájì.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò dẹ̀ ní rí ìwà yẹn bí ìwà burúkú mọ́.
That is it.
Tó bá ní ìtẹ́ ẹ ṣe ò dáa, tí mo ṣe ò dáa, ìgbà Wàsíù Àyìndé ṣe kí ló padà hẹ́ndì sí ẹ bẹ́ẹ̀ fún làǹbàṣádọ̀ ni.
Tí mo ṣe ò dáa. Ṣe kí ló padà rẹ́ ti sí? That is it.
Èèyàn ṣe nǹkan, ọmọbìnrin tó fọyàn létí ń jò ní ebe túlẹ̀, kí lè afẹ́ lèmi ṣe tí ò dáa?
That is it.
Kéwà tó ṣerú ẹ̀, kí lẹ padà sí ebe padà fàmì ẹ̀yẹ dá lọ́lá ni.
Ìtì bí tí mò ń lọ gbọ́ngàn nìyẹn, because wọ́n padà wọ́n ń ro ọjọ́ ọ̀la, wọ́n ń ro nǹkan tí wọ́n ń ṣe, wọ́n kàn máa ń believe pé because ẹni yẹn ti jẹ́ celebrity.
Ó dọjọ́ tíjọba wa tó mọ̀ pé Ọlọ́run ló ń jẹ́ èmi ni.
Ṣé Tí àwọn èèyàn bá ṣe ni wọ́n fún àwọn èèyàn ní go ahead pé kọ́ lọ máa misbehave níbi tí ò yẹ kó ti máa lọ misbehave.
Kò sí tó ń jẹ́ mi ni. Torí wọ́n máa refer sí Wàsíù Àyìndé pé à.
In tó ṣẹlẹ̀ yẹn, national disgrace ni.
Ẹlòmíín sì jọ́ mi báyìí, yóò kàṣọ mọ́ pilot lọ́rùn báyìí, tí ọmọ mi pilot báyìí.
Kò wá ní yà mí lẹ́nu sí pé a máa wà ń bẹ̀ lọ́jọ́ kan, àá gbọ́n pé èèyàn kan lọ sínú ibi tí cabin pilot.
Oúnjẹ gbogbo èèyàn yóò máa jẹ ni, oúnjẹ gbogbo èèyàn yóò máa jẹ ni.
Tó máa lọ lọ ọrùn, ṣé steering ni àbí gear?
Steering náà ni àti gear, gbogbo ẹ̀ ló wà
Tó máa lọ lọ mọ́ kínní. No, kí ni àpẹẹrẹ wo? Ok, example wo, kí ni tí wọ́n ṣe tó jẹ́ nǹkan òwúrí tẹ́ fi fún wọn ní ambassadorial kínní fún wọn?
Ìyẹn ni mo fi rántí pé ṣẹ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí àwọn blogger bá lè gé kò bá dáa. Mo ṣe wá get tí àwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Tí justice bá máa wá rárá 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 lórí ọ̀rọ̀ Mohbad yẹn, kò ń ṣe regime ìjọba tó wà ń bẹ̀. DJ Babji.
Bàbá.
Tí justice bá máa wá, bóyá tí Haúsá tàbí Ìgbò mi bá bọ́ síbẹ̀, kò lè jẹ́ regime tàwa yìí. Ìdájọ́ ikú Mohbad yẹn máa padà wáyé, ó lè pẹ́, kò lè jẹ́ regime ilé tí ó wà nílẹ̀, kò lè jẹ́ regime ìjọba ilé pé níbi regime ilé, because àwọn tọ́rọ̀ kan Yorùbá ni wọ́n dẹ̀ ní ẹni tó jẹ́ Yorùbá tó wà lókè tí wọ́n lè pè. So tìgbà tá a bá tó níjọba míì,
ìjọba míì tá wá ní ẹlẹ́yà
tó jẹ́ ẹlẹ́yà míì tó wọ́n ọmọ Yorùbá kankan tó dáràn rèé, bóyá tó bá dìgbà yẹn ìdájọ́ Mohbad lè wáyé.
Alhaji, ṣó wá yẹ, ṣé irú ìlú tó yẹ ká máa tó ta fẹ́ máa gbé Ṣé báyìí fẹ́ máa gbé lọ títí ayé nìyẹn?
Kò sí bá ṣe fẹ́ ṣe. Bá ṣe máa Bá ṣe títí ayé kọ́, bá ṣe máa gbé lọ tíjọba Yorùbá ó fi parí. Torí tí bàbá bá parí ọdún 2, wọ́n tún máa ṣe ọdún 4 mi. In fact, justice for Mohbad yẹn gan, tó kálukú bá lè ra lọ jókòó, ká lọ sinmi fóṣù fún ọdún 6, lẹ́yìn ọdún 6 ká wá gbé case yẹn dìde padà. Ṣe ẹ̀rí ìjọba mi tó bá débẹ̀, ó lè jẹ́ Yíbò àbáwúsá ni, ẹ̀rí bọ́rọ̀ yẹn máa níyanjú. But bọ́rọ̀ yẹn ṣe ń lọ yìí, ní tó ṣẹlẹ̀ sí K1 ló jẹ́ kí n mọ̀, because tíjọba bá fẹ́ ro kíní yẹn dáadáa, DJ Babji.
Alhaji.
Ṣe rí, wọ́n lè forí pé ẹ̀kan tí ẹ̀ dín oṣù 6 yẹn kù sí oṣù kan lásán.
Kókó is a Disgrace ni.
Disgrace ni. Kàtó wá kílẹ̀ rò, ta ló fún yín ní ìmọ̀ràn pé kẹ́ tó wá sọ onítọ̀hún di ambassador?
Ambassador.
Ṣé ambassador pé o kárí láì ọmọ dáadáa ni ọ́?
Because ìntọ́ ṣe yẹn sìn, national treasure ní fún yín.
Bẹ́ẹ̀ ni.
So in pé wọ́n destruct PC.
Pápákọ̀ òfurufú.
Pápákọ̀ òfurufú.
Now, ẹlòmíín náà ó dẹ̀ rí gẹ́gẹ́ bí ìwà tó dáa tó lè máa emulate pé à irú ìwà yìí ẹ tẹ́tẹ́ bá fọ́ tọ́ pé n tó fẹ́ ṣe má ṣe ah á ní fi mí lẹ̀ àkì má ṣe kí ni ọ̀gbìn téèyàn bá láyà tó bá ṣe Wàsíù Àyìndé ṣe ń jò ní ọmọ pọ̀ padà jẹ́ lónìí.
Ṣé wà tó dálé yẹn Alhaji, àwọn yìí náà dẹ̀ ló máa jáde tó bá dọ̀la, wọ́n á ní táwọn youth ń dà, wọ́n á ní àwọn youth ní tí wọ́n ń dà, but ẹ ti gbàgbé wípé ìtẹ̀ ń fojú àwọn youth rí gan kò ó jẹ́ káwọn youth máa misbehave.
Àbí irú ẹ̀ tó wà bàálù nìsín.
Ó jẹ́ káwọn èèyàn, àwọn youth máa misbehave.
DJ Babji, ẹ̀ tó wà bàálù, ó yẹ ká fóònù l'ambassador.
Yes.
So that kan pilot yòókù náà lè máa fi bàálù kọlu àwọn passenger.
Kọ́ lọ àwọn passenger.
Ìwà yẹn wrong.
Àwọn èèyàn Àwọn èèyàn wa yìí.
Ìwà yẹn wrong. Because nígbà tí èèyàn ṣe nǹkan, gbogbo wa àtẹ́n tó ṣe nǹkan àtijọba àti gbogbo ẹ̀ tó ṣe nǹkan gan ti gbà pé tó ń ṣe ò dá, ẹ̀dẹ̀ tó wá fi àmì ẹ̀yẹ dá lọ́lá lẹ́yìn tí wàá ẹ̀ tó wá fẹ́ fi dá lọ́lá, àsìkò tí gbogbo ẹ̀ tó wá ń gbóná ìdẹ́lẹ̀ tó fi sí lẹ́tọ́ announce ẹ̀.
akẹ́nubò wọn a ní tó ṣe ò dá. tó tún wá gbóná, tó jẹ́ wípé àwọn èèyàn ti wá ti rí gẹ́gẹ́ bí àwọn èèyàn ti rí gẹ́gẹ́ bí nǹkan tó yẹ pé nítorí ẹ káwọn máa ṣe ni tádé sọ pé kò yẹ kí wọ́n ṣerú ẹ̀.
Ṣé ẹ rò pé Nàìjíríà bàjẹ́ kínní kan? Nàìjíríà, àwọn tó jẹ́ Nigerians bàjẹ́ kínní kan. Ẹ rí i pé ẹlòmíì ó mọ̀ fẹ́ràn yóò máa fẹ́ kíjọba róhun náà pé irú tí Wàsíù ṣe.
Bẹ́ẹ̀ ni. Lòun ẹ̀.
Ẹ̀yin náà, ìjọ wo ni kéwàá ṣe tiẹ̀ báyìí àti sáré irú ẹ̀bí méjì?
Méjì sí.
Within oṣù kan náà, gbogbo ẹ̀ dẹ̀ bọ̀ sí. Àwọn nǹkan yẹn ò dẹ̀ kí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Àti ní Kwam 1, a ní Kwam 2, a tún ní Kwam 3.
Ẹ wá mọ̀ the funnest part, Kwam 4, ẹ tó wá jẹ́ Kwam 4, American fashion wá ni.
America version lòun.
Ṣé bó ṣe wá jẹ́ American fashion yẹn, àwọn èèyàn wá post fídíò tiẹ̀ náà. Ṣé bó ṣe misbehave nínú flight báyìí, kí á táwọn ọlọ́pàá gbé wọ́n gbé wọ́n rún mọ́ búùtù yẹn tiẹ̀, yóò gba ìdájọ́ tiẹ̀, kì í dẹ̀ yí padà.
Àwọn Ok, nsìn Alhaji, mo fẹ́ predict ní pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí, tí wọ́n fi làákàyè ṣe, tí wọ́n fi ọgbọ́n ṣe. Tẹ́ bá fẹ́ fi Kwam 1 jẹ ambassador, Fún yín, kò yẹ kó jẹ́rù time yìí.
Ṣé ìgbádùn láti nìyẹn, kò yẹ kó jẹ́rù sí pókè o.
Ó yẹ kó ti serve time wọn tán, kò yẹ kẹ́ tẹ̀ reduce times yẹn.
Àti bẹ́ẹ̀ yọ nígbà tí wọ́n ní Òun náà mo tiẹ̀ sọ, ilé ìtọ́ṣe náà mo ń sọ.
Ó yẹ kó reduce ẹ̀.
Wọ́n ní àwọn ti yọ oṣù 5 kúrò ní oṣù 6, oṣù kan ló ṣẹ́kù. Ẹ máa wo game yẹn, oṣù kan ló ṣẹ́kù. Inú oṣù kan tó tó ṣẹ́kù yẹn gan, ṣé ẹ̀gbọ́n ti lọ bí 2 weeks sọ̀rọ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ 2 weeks yẹn tó ti kú, ó mìgbè bí 2 weeks àbọ̀jọ́ 10 ló kù.
Ló kù.
Bọ́yẹ̀ ní ẹlẹ́ni wulẹ̀ níbi tó fẹ́ fly lọ láàrin ọjọ́ 10 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now ẹ wá yọ nìyẹn, ẹnìkan kò bínú. So bá a ṣe wá bẹ́ẹ̀ yọ tán yẹn o, àwa fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ó lágbára, a tó fi àmì ẹ̀yẹ dá ẹ lọ́la.
Lọ́la.
Gẹ́gẹ́ ẹ wá fún tọ̀ ní ambassador àwọn tó múrí kọjú Nàìjíríà, ìyẹn kọ́ lẹ fún tọ̀ o. Ambassador àwọn tó máa jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní pápákọ̀ òfurufú ní yẹ. Ṣé wọ́n wà lọ́mọ wọ yúnífọ̀mù ọlọ́pàá báyìí ni àbí yúnífọ̀mù sọ́jà?
Àbí uniform àwọn tó ń ṣiṣẹ́ ní airport, Alájì?
Mi ò kí ń fẹ́ gbọ́ tí àwọn ìyá wa bá ń sọ pé Nàìjíríà ò lè dáa mọ́, kò ń dùn mọ́ mi nú.
Kò ń dùn mémi náà nínú.
But àwọn ìjọba yìí.
Ṣé eléyìí tó ṣe ń sìn ṣoṣo pé Nàìjíríà fẹ́ da?
Àwọn ìjọba wa yìí.
Alájì, mo fẹ́ predict kìíní, kò ní yà mí lẹ́nu in the next few days or few months. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́yin tẹ́ bá ń wà ní airport, tí àwọn blogger bá lè gé tí mò ń sọ yìí náà, màá rọ̀ wọn kọ́ gé. Mo kàn fẹ́ predict ẹ̀ ni pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí, tó jẹ́ pé ó dé Olúgbọ́n ṣe.
Olúgbọ́n mo mọ́ra.
Ó mú mọ́ra, ó bá rẹ̀ sàárẹ̀ bá mú mọ́ra. Alhaji, kò ní yà mí lẹ́nu wípé in the next few months a máa rí disaster ní airport. Ẹ kò rí pé wèrè kan gbé ìbọn wọnú airport, wọ́n dẹ̀ wọ́n argument yóò tó argument, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní shoot àwọn èèyàn ní airport because ẹ ti fi lélẹ̀ wípé tó bá ṣe, wọ́n lè mú jẹ. Alhaji, ẹ̀yẹn máa wò ó, ẹ kò lè gbọ́ pé wọ́n ti pa èèyàn bíi mélòó kan ní airport lórí argument kékeré, because n tí wọ́n ṣe yìí, ẹ ti show wípé wọ́n lè mú jẹ, wọ́n lè ṣe tó bá wù wọ́n.
A kí ẹlẹ́gbọ̀n àgbà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Because kíní yìí ó ń ja èmi lẹ́nu wípé irú ẹni kò yẹ kó jẹ́rú àwọn la máa bá nídìí ẹ̀. A ti wá sọ nìyẹn, ẹ ti fún wọn ní jìyà tó tọ́ àti jìyà tó yẹ, ẹ wálé ẹ yọ kúrò. Then definitely gbogbo àwọn tí wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ bákan tàbí méjì, ó yẹ kẹ́ lọ release gbogbo wọn, kẹ́lẹ́ foríjì wọn náà.
Irú ọmọbìnrin yẹn náà sìn kakọ́ fẹ́ ṣe dáadáa, wọ́n ti yọ ọ yẹ kán fàmì ẹ̀yẹ́dọ̀ náà lálá.
Lọ́la.
Gẹ́gẹ́ bí
Bóyá bí ibọn ẹ̀ sí kó jẹ́ ambassador wọn.
Tàbí kán fi jàmbásádọ̀ àwọn obìnrin tí ọmọ ń tẹ̀ ló fi jù, kó náà jẹ́ ambassador, kó jẹ́ bí ẹ pé ọkùnrin ní kéwà, kó jẹ́ bí female version.
Version. Alájì, lọ́dọ̀ tèmi o, ojú tèmi fi rí o. Mo mọ̀ pé
Ẹlẹ́gbọ̀n àgbà, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Mo mọ̀ pé bóyá wọn lè revoke ambassador kìíní tó gbé fún bàbá o.
Ah, ìyẹn ti lọ nìyẹn, àjẹmọ́nú nìyẹn jẹ́. Kódà wọ́n tún máa gbowó ẹ̀, ẹ̀gbọ́n ambassador máa gbowó.
Àjẹmọ́nú ló jẹ́. Lọ́dọ̀ tèmi, èyí tí wọ́n ṣe yẹn, èyí tí Festus Keyamo ṣe yìí, lọ́dọ̀ tèmi.
Ẹ jẹ́ àsọ pé nǹkan tíjọba Nàìjíríà ṣe torí ọ̀dà kan tó máa wá látà ọdún náà, ẹ̀ ń tọ́ ànáṣe làwọn yóò máa pariwo.
Yà ṣe, Làwọn èèyàn máa pariwo.
Wọn ò ní pariwo Tinubu.
lọ́dọ̀ tèmi, tí wọ́n announce yẹn, èyí tí wọ́n announce yẹn, bí ẹni tó rí òpè ni, mi ò sọ́rí àti sọ bí ẹni tí ò ní làákàyè.
Àwọn believe pé tó dáa làwọn ṣe.
Because you are telling me pé n tí bàbá yẹn ṣe, ó wọ́ ti merit, ó dẹ̀ wọ́ ti torí pé ó fi ẹ̀hónú ẹ̀hàn on a wrong way. So definitely nísìnyí, tẹ́mi náà bá ti dé airport ní Nàìjíríà, bí kí n dìgbájú lu attendant.
Ẹ̀ kàn jẹ́ ambassador àwọn tó mọ̀ yẹn gbá lójú jù.
Níbẹ̀.
Ṣùgbọ́n ó lè wá yíwọ́ ká má fẹ́ yín ambassador.
Ẹ̀rọ èmi mo mọ̀ yín.
Ṣé mi jẹ́ Wàsíù Àyìndé? Ṣé àbí mo dáná tí Wàsíù Àyìndé dá?
Ẹ̀yin gan ni ẹ̀yin gan ni
Tẹ́mi bá kọjá airport, mo lè ṣe bí Wàsíù Àyìndé mi o, ìlú mi bí Wàsíù Àyìndé.
Ẹ̀yin gan ni Wàsíù
Àmọ́ mi ò lè dáná tí Wàsíù Àyìndé dá ẹ̀, mi ò lè ṣe.
Alájì, lísìn, tí èèyàn kan bá ṣe tó wá burú jù sí, tó dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ wípé ṣèbí ẹ fi K1 jẹ ambassador, ẹ báwo lẹ ṣe fẹ́ explain ẹ̀?
Tá bá gbé ẹlòmíì lọ sílé ẹjọ́, ṣé ẹ̀gbọ́n máa ń sọ pé ṣé ò jẹ̀bi tó ṣe àbò jẹ̀bi?
Tí má ní mi ò jẹ mi ò Àyè kí lálàyé?
A ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Kí làlàyé ẹ̀? Àlàyé mi ni pé K1 náà ti ṣe irú ẹ̀ Mo dẹ̀ rí pé ambassador ni wọ́n fi dá wọn lọ́lá lẹ́yìn tí wọ́n ṣe tán.
ṣerú ẹ̀ rí. Dá lọ́lá.
Èyí tí mo rò nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń wè mí náà yìí, ambassador wù mí. Èyí tí mo ṣe, tí mo ṣe nìyẹn. Èmi ti rí pé nígbà tí èèyàn bá ṣe nǹkan, Tí wọ́n dẹ̀ fàmì ẹ̀yẹ dá lọ́lá, ó túmọ̀ sí pé nǹkan tó ṣe yẹn, nǹkan tó dáa ni.
Lálá. Naira Marley, ẹ mọ̀ pé is a
Ẹ̀ tó ó ní í ṣe pẹ̀lú pé ń fa igbó. Ṣé ẹ tiẹ̀ rí yẹn, ọ̀rọ̀ Naira Marley yẹn?
Ẹ tún wá fi ṣe ambassador fún NDLEA.
Ṣé ẹ pé bó ṣe wà yẹn sìn, bí Naira Marley ṣe wà.
Ẹ dẹ̀ lẹ fẹ́ dẹ́kun ẹ̀.
Instead, torí pé ẹ tó jẹ́ pé devoted Muslim ni, instead ká mọ̀ fàdúrà ràn lọ́wọ́ pé bí ó ṣe fi gbólẹ̀ tí ò ní mú mọ́, ká tó àlàáfíà jẹ́ ambassador. Ẹ wo, ẹ bá bọ̀rọ̀ tí yín bọ̀ ká ẹ já lọ sójú ìpínlẹ̀ láìpẹ́.
Alájì, ó ń yà mí lẹ́nu wípé Nàìjíríà á kàn ń ṣe gbogbo tó bá wá yá, a fẹ́ máa compete ara wa pé ẹ Amẹ́ríkà ṣe kinní kan, ṣé procedure tí Amẹ́ríkà tó ń tẹ̀lé làwa náà ń tẹ̀lé?
Ká lọ sọ́dọ̀ àwọn ará rẹ̀. Wọ́n ní ká pé president America ló ṣe irú nǹkan tí K1 ṣe yẹn, nítòfin bá sọ náà ni wọ́n á fún.
Wọ́n á fún un.
Wọn dẹ̀ ní yọ kúrò pé wọ́n dínkù.
Alájì, tó bá yá, ẹ wá máa sọ pé àwọn youth wọ́n ṣe kinní kan, àwọn youth ṣe gbá, àwọn youth ṣàwo. Ṣé ń tẹ̀yìn gan fà sára youth gan, ṣé kò tó lọ́tọ̀? Ṣé kò tó lọ́tọ̀? Because níṣẹ́ ti jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n lè ṣe kọ́mu jẹ. Ẹ̀dẹ̀ lẹ fẹ́ dẹ́kun àwọn nǹkan nínú ìlú tó jẹ́ wípé criminal crimes ti pọ̀ jù.
Ibi tọ́rọ̀ Nàìjíríà ti lọ, èmi mọ̀ pé àwọn èèyàn máa ṣe kíní ẹ̀ láìpẹ́ yìí tí wọ́n á sọ pé torí pé Wàsíù Àyìndé ṣe tó mú jẹ làwọn náà fi ṣe.
Alájì, mo ti sọ fún yín, mo ti predict disaster máa ṣẹlẹ̀ ní airport.
Hello? Ẹlẹ́gbàgbà.
Àwa nìyẹn o. Mo kí mo kí ayé bọ̀bọ̀, mo kí DJ Babsy.
Torí Ẹ̀yin gangan ni ẹ̀yin ni big brother. Ẹ má kí mi, ẹ̀yin lẹ́lẹ́gbọ̀n àgbà.
Ẹ jẹ́ kí n kí ẹ jọ, mo kí yín.
Bí ìgbẹ́ fẹ́ ṣèbẹ̀ èṣù lápá kan nìyẹn.
Mo dẹ̀ kí ẹgbẹ́ wa, mo kí ìyá rere, mo kí Queen Lolly Mama, mo kí wọn o pé wọ́n ṣe ọkùn gbogbo gbà wá. Ọlọ́run bá wa gbé wọn lọ́wọ́ sókè.
Àmín.
Wọn ò ní wálẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Mo dẹ̀ kí bàbá àfin náà, mo kí everybody, mo kí ìyá táyé ṣe, mo kí San, mo kí ìyá lóde, ẹ̀gbọ́n Abdullahi, mo kí gbogbo ilé, mo kí everybody lápapọ̀ àti Èkìtì. Now Alhaji, inú mi dùn pé mo bá analysis tí mo ṣe ń wáyé láti ibi iṣẹ́ kò pẹ́ ni pé mo bá analysis tẹ̀yìn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà pé ẹ pèdè kan pé justice for Mohbad yìí ó lè máa wáyé níjọba tó ń lọ lọ́wọ́ yìí.
Ẹ possibility wà pẹ̀lú nǹkan tí mo rí lè níyì ni o.
Alhaji, tí bá ń sọ̀rọ̀ Nàìjíríà fún yín, ẹ máa ń wò pé àsọdùn wà ń bẹ̀. Àwa là ń gbénu ìlú yìí, a mọ bí géèmù Nàìjíríà ṣe, kò sófin rárá. Nǹkan tó bá fẹ́ kó ṣẹlẹ̀ ni wọ́n impose lé wa lórí. So ṣé wa ò count? Wọn ò rí wa as human being, wọn ò rí wa as ẹni tó ní value. Àwọn tí wà ń bẹ̀ ní tó bá wù wọ́n kọ́ ṣe ló ń ṣe fún wa. A ní choice, wọn fún wa ní choice. Alhaji, sẹ́ni bí mo ṣe sọ̀rọ̀ ní Lagos State sẹ́, salary July, over 3,000 workers ni wọn gba salary July.
Wọn gba salary July.
Yes, over ní Lagos State.
Ẹ kí ni ìjọba sọ pé ó ṣẹlẹ̀ torí Ọlọ́run tí wọ́n fi san salary?
No traces.
Ah, a máa dáràn báyìí o.
Àwọn tó ti ń gbà bọ̀ láti ilẹ̀ wá o. One of just of a sudden ní July, wọn ò, àwọn people dey complain, wọn ò rí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn fún wọn fọ́ọ̀mù kan máa fi pé wọ́n máa rí salary lọ́gọ́st. Ẹni tó ní family, ẹni tó ti ní bills, ẹ dẹ̀ máa expect kó máa wá iṣẹ́ lójoojúmọ́.
Ah, ó mà ga o.
Ṣe ti rí irú ìlú now, ibi tí kíní ẹ̀ ti ṣẹ̀ wá, kò sí any sanction fún wọn o. The why tí error ìṣe ṣẹlẹ̀, no any sanction. Iná tó dẹ̀ fall victim tí wọ́n salary gbà tó bá wá ibi iṣẹ́ ẹ̀ tún fún wọn query.
A fún wọn query o.
Ṣe ti rí báyìí? A dẹ̀ wà nílùú tó lófin, tó níjọba. Nǹkan tá à ń fèsì nílùú yìí nìyẹn. Now back to ọ̀rọ̀ K1, kò jọ èmi lójú. Èmi sì mọ̀ pé kò jọ mi yẹ mọ̀ pé nǹkan tí wọ́n mọ̀ kó máa ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, kò kí ń jọyàn lójú. Kò jọ mi lójú rárá àtọ̀ mi ti ẹ̀ ríro normal thing, á ti rí as normal thing tó a mọ̀ kí n tó máa padà force náà lẹ̀. Mo sọ pé nígbà yẹn, mo ní 6 months fún, mo ní kò lè lo one week, apology náà máa ní kó lọ sí, which is pẹ́ẹ́ni pé mo wo iṣẹ́ ni, because mo mọ bí settings ìlú ìṣe rí, ìlú tí ò work.
Ó mo fi sọ fún yín nípa tìyàbọ̀ Òjó náà pé ẹ má wo tìròyìn tẹ́ kà pé wọ́n ní wọ́n fọlọ́pàá, pé wọ́n ti ń ṣe, irọ́ ló wà ń bẹ́ẹ̀. Tí Ìyábọ̀ Òjó bá láǹsì Nàìjíríà lénìí, wọ́n kàn máa invite ẹ̀ ni, á dẹ̀ tún rojọ́, á tún sọ nǹkan tó fẹ́ sọ. Kí dẹ̀ ló fà á? Ìyábọ̀ Òjó ti mọ̀yàn tó mọ̀yàn tó tún mọ̀yàn, so wọ́n fún ní VIP treatment ni wọ́n ń fún wọn. Ètò ń jẹ́ kí case Mohbad máa wọlé. And I said something mo ń jẹ́ lórí case Mohbad yìí, ikú ẹ̀ ó jẹ́ bí egbògi tó ta káàkiri. Tó bá ta mọ́ A, tẹ bá mú A, á ta mọ́ B, from B láti A to Z ni. So ẹ wá lè mẹ́nìkan kẹ́ expect pé ẹni yẹn á sọ gbogbo nǹkan tẹ́ fẹ́ kó sọ, because tó bá sọ, á sì di bílẹ̀. Tí bílẹ̀ bá sọ tiẹ̀, á sì di sílẹ̀. Bó ṣe ń tàn lọ nìyẹn. Wọn ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. So ok, ṣé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe yìí, gbogbo atrocities tó ti dálẹ̀ yìí, ṣé Prime Boy ṣe one third ẹ̀ tó ti fi wanted lé orí Prime Boy?
Orí ẹ̀.
Ẹ̀yin náà, because wọ́n rí Prime Boy as ẹni tí ò léèyàn náà. Who is he? Just an upcoming artist tí a ta ló mọ̀ rí. Ẹ̀yẹ ká pa ayé ẹ̀jẹ̀ ká fi rúbọ, but Ọlọ́run tó wà, Ọlọ́run ọmọ yẹn tọ́mọ yẹn ń sìn tó wà lẹ́yìn àtòrí àwọn òbí ẹ̀, bóyá arí táwọn òbí ẹ̀ ti ṣe sẹ́yìn ló wá padà wá tẹ̀ lórí tiẹ̀, because if not so ni nǹkan dìrú Prime Boy lórí yẹn, ẹ̀dá gbègbè pé Ọlọ́run wà lẹ́yìn àti àwọn ẹlẹ́dàá àwọn parent ẹ̀ ni alájọ́ lè bá lọ o, ó lè bá lọ bọ̀. Yín náà ẹ wò, ok, ẹ wá di ẹrù ọ̀ràn tí ìṣúná ọmọ yẹn dìlé lórí, ẹ padà mọ̀ pé kò mọ́ kò mẹsẹ̀. Compensation wo ni wọ́n ṣe fún un? Nothing. Ọkọ̀ fi ní máa lọ máa ṣọ̀ṣọ̀ kó máa fi para. Ṣé ìlú tó wọ́ọ̀kì nìyẹn? So ìlú yìí, Nàìjíríà tá wà yìí, ṣáà má jẹ́ kán pa ẹ́ ni ọ̀ma yẹn kan má rìn síbi tẹ́ pé wà á ti ní case pẹ̀lú ọlọ́pàá, because tó bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ ẹnu yóò lè count. Kẹ́ ẹ jẹ́ innocent, even kan kẹ́ ẹ ní evidence, video evidence, ọlọ́pàá máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ilé àpò tí fóònù yín máa tẹ̀ wọ́n lọ́wọ́, ẹ ẹ̀ ní sèyí tó bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. That is Nàìjíríà tá wà. So wọ́n fi kí wọ́n ní ambassador of Java ìyẹn, èmi ò tiẹ̀ kò, èmi ò rí as not a new thing. Ó ti mú wa lára. Kò kàn ní fọ́nì pé tó bá dọ̀la, because Nàìjíríà akúlù kínní kan tí ọkọ̀ bá ṣẹlẹ̀ lénìí, tẹ́ni yẹn jẹ lọ, wọ́n ti sọ́dà àṣà nìyẹn. Ẹ máa rí i, oníkálukú náà máa gbé pọ̀wọ̀. Before you know it, ó máa di terrorism.
Yes, n tí mò ń try láti sọ náà nìyẹn.
That's ibi tó ẹ máa wò Nàìjíríà, àṣà yẹn tí nǹkan kó máa ṣẹlẹ̀, tó bá ti fi lè kọ́ ọ̀bẹ tí ẹ̀ ti eradicate ẹ̀, tí ẹ̀ ti sanction ẹni tí kìíní ẹ̀ ṣe kó rí jìyà tó tó àti tó yẹ, before you know it, wọ́n ti sọ́dà ń kó ni. Oníkálukú á máa ṣe tiẹ̀ ni. Before you know it, àwọn group kan á hijack ẹ̀, á tún di pé ó di nǹkan tẹ́ pé a tún léra káàkiri, kíní kan ṣe kíní kan, kíní kan ṣe gbá. Nǹkan tí wọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀ nìyẹn, kí owó insecurity tún lè máa pọ̀ sí i. That's just the simple arithmetic. So insecurity tí ẹ̀ ń náwó ẹ̀, budget insecurity tẹ́ ń gbà tí àárín kan tẹ́ ẹ fi ṣe, á tún wá máa increase sí
A tún máa increase.
Yes, that's just the simple truth.
Ọ̀gá o.
So Ọlọ́run ló kọ̀ ní ẹ̀mí wa ní Nàìjíríà sí pé ìwọ tó bá ní agbára, ṣáà ṣe bí ọmọ ọ̀lẹ pánú, ṣáà máa lọ jẹ́jẹ́, kó o bá gba ilé tí tún kí ẹni yẹn pé thank you, máa bá tiẹ̀ lọ, because tó bá dọ̀rọ̀ pé kí ní ọlọ́mọ yẹn kíyàn rí case, nǹkan tó mọ̀ fúnra yẹn pé o ò jẹ̀bi, tó dẹ̀ ń sún ẹ̀jẹ̀ pé àníṣe ìlọ ọlọ́pọ̀ ní mẹ́ka àǹtí ẹ o, láíláí kò lè work. So Alhaji, submission tèmi nìyẹn. Ṣé gan máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun gan ni o.
Ẹ ṣé gan sir.
Tó ẹ àti kí grandma àfilẹ̀ kan bọ̀ tí wọ́n tún bọ́dà pé nígbà tí nẹ́tíwọ̀kì ọ̀dọ́ wa yẹn tó padà, wọ́n tún tún wá kí lẹ́ẹ̀kan sí i. A kí grandma àfin lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Wọn náà tún sọ wọ́n ní ká bá wọn kí ìyá rere. Ẹ káàbọ̀ sórí ètò, grandma àfin. Hello.
Aláàjì, 10 50 50, mo kí yín o.
Ah, ẹ mọ̀ sọ kí ní ìdásà bíi ti Wàsíù Àyìndé. Lóòótọ́ mo lè kọ́ ní bí Wàsíù Àyìndé, ṣùgbọ́n mi ò lè wà tí Wàsíù Àyìndé wù ú. Ah, yé ká jó sàlásòwò ẹsẹ̀ ọmọge wa jó wa. Ẹ mọ̀ sọ kí ní ìdásà.
Ẹ̀yin gangan ní Wàsíù Àyìndé.
Èmi ò tiẹ̀ kì í ṣe Wàsíù Àyìndé.
Sábàjẹ́, káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́ńkì yín, bàbá.
Mo kí Lọ́lí Mama, mo kí Ìyáàfin, mo dẹ̀ kí Ìyá Èkìtì Márìmí Àjàsòrò, mo kí Yányán one, Yányán two, mo kí gbogbo family QHM Radio.
Dárúpẹ́.
A máa rí i bára wa ṣe o.
Àmín o, àmín, àmín.
Ṣe rí ètò tí ẹ tún gbé kàwá níwájú ní èní? Àkọ́kọ́ náà, mo ti sọ tẹ́lẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tí wọ́n ń gbófin ṣọ́lẹ̀ ni. Ìlú tá a bá dẹ̀ ti gbà kí, ìlú tá a bá ti gbà kí òfin kó darí wa, ìlú yẹn ò lè nílọsíwájú, kì í ṣe pé torí ìlú tí ò bá sí òfin, wọn kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀.
Kò sẹ̀.
Tófin bá dẹ̀ ti wà, téèyàn bá ṣẹ̀, ó di dandan kó jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ lábẹ́ òfin. Kò sí ìdáríjì torí pé kò sí ignorant, kò sí ignorant before the law. Mi ò mọ̀, kò sí níwájú òfin. So ṣe rí àkọ́kọ́ náà, àwọn olórí wa lórílẹ̀‐èdè yìí, mo fi ọwọ́ gbáyà pé 99% of them, criminal ni wọ́n. Ẹ mọ̀ dí. Ẹ jẹ́ kí n mú yín padà sí history díẹ̀ kí n tó wá sọ̀rọ̀ lórí K1 The Ultimate àti ọmọbìnrin tí wọ́n ṣẹ̀ release lórí air issue tó ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń ṣe olórí Nàìjíríà tẹ́ ẹ̀ expect pé ó yẹ kí wọ́n mú òfin lò, wọ́n ò lè mú òfin lò nígbà tó yẹ pé àwọn gan fúnra wọn ọ̀daràn ni wọ́n. Ìdí àtìtúmọ̀ ni wípé kò sí tó lè fọwọ́ sọ ìyanu wọn bẹ̀ yẹn pé òun ò ní ẹ̀jẹ̀ èèyàn bíi tiẹ̀ lọ́wọ́ kó tó dórí ipò yẹn. Ẹ wo Dípò Dínà lábẹ́òkúta. Ara wọn náà mà ló ṣekú pa Dípò Dínà nítorí position ni o.
Position.
Ẹ wo Bọ́lá Ìgè, a whole Attorney General, inú ilé ẹ̀ mà náà ti fìbọn fọ́ orí ẹ̀ dànù nítorí àti dépò yìí náà ni o. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò lè tọ́ka pé ní ẹni báyìí òun ló ṣekú pa àwọn tí mo sọ yìí o. Ẹ wo Fúnṣọ́ Williams lẹ́kọ̀ọ́, torí political issue náà ni wọ́n ṣe lọ pa o, tí wọ́n dúnbò ẹ̀ mórí bẹ́ẹ̀dì ẹ̀ nínú ilé ẹ̀ ń bẹ́ o. Di bá a ṣe ń sọ yìí, àwọn tí wọ́n pa wọ́n wà lára àwọn tí wọ́n ń govern ní Nàìjíríà lé níyì o. Àìmọye, ẹ wo Akpabio, ẹ wo atrocity ẹ̀sùn tó fi kàn án. Ṣé kò yẹ kó step down kí wọ́n allow investigation kó lọ lórí ọ̀rọ̀ yẹn? Up till now, ó sì wà lórí position yẹn, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o. Ẹ wo ẹni tí ó ń rule wọn ní Nàìjíríà lẹ́nìí, issue ọ̀rọ̀ forgery or not forgery, ṣé mọ̀ pé ó jẹ́ lọ bẹ́ẹ̀, ó dẹ̀ sì ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí o. Meanwhile, òfin tó fìyà jẹ èèyàn lórí irú àwọn cases tí mo ti sọ yìí ó wà, ṣùgbọ́n wọn ò mú lò. Ẹ wá expect kí orílẹ̀-èdè, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn criminals ni wọ́n govern, ẹ wá expect pé kí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kó ní lọ síwájú? Kò lè ní lọ síwájú nígbà tá a bá ti pa òfin tì, òfin tó yẹ kó máa ṣàtọ́nà wa, tó yẹ kó máa regulate wa, nígbà tá a bá ti pa tì, tá à ń ṣe ìfẹ́ inú ara wa. How do you expect such country to move forward? Ẹ wo K1 The Ultimate, ẹ wo irú atrocity tó commit. Ní abẹ́ òfin, ọdún 2 nínú ẹ̀wọ̀n ni. Ẹ wá wò, wọn ò mọ̀fin lò wọ́n láwọn fún 6 months. It's a slap on our face, on the constitution gan. Ó yá, wọ́n ní 6 months yẹn, wọ́n sọ di oṣù kan. Ẹ wo bọ́n ṣe ń ridicule constitution, ẹ wo bọ́n ṣe ń ridicule a whole country n tó dì pẹ̀lú life, human life. Ẹ tún wá ṣe tán, ẹ lẹ́ fún criminal, ẹ fún ọ̀daràn tó yẹ kó wà by now kó wà ní Kirikiri, ẹ lẹ́ fún ní ambassador. Ambassador on what? Ṣé K1 The Ultimate kọ́ṣẹ́ aviation ni? Because I don't understand, I don't understand. Ọmọbìnrin tí wọ́n wá ní wọ́n sanction wípé kò gbọ́dọ̀ fò, kò gbọ́dọ̀ ṣe bá lábẹ́ òfin, iléeṣẹ́ airline yẹn ò ní agbára tó tilẹ̀ òun kó mọ láti sanction ní ẹ̀.
Ó ṣe ṣe yé láì ìjọba náà ìjọba náà ló gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀, kò ṣe yé láì.
Ilé ẹjọ́ ló lè ṣe yẹn, Kì í ṣe àwọn ló lágbára lábẹ́ òfin láti sanction yẹn, ilé ẹjọ́ ló lè ṣe yẹn, not them.
So ṣe rí, mi ò mọ bí Alhaji ṣe lè rescue Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin àti Jídé Bámidé àti Ayébọ̀bọ̀, bẹ́ẹ̀ ṣe máa bá wa fọ̀ ní ìmọ̀ mọ́gbọ́n tẹ máa ta sí tẹ máa wá bá wa fọ̀ Ìmọ̀ tó jẹ́ pé àwọn this
Nàìjíríà ò pè mí.
Èmi tiẹ̀ kó kọ̀ọ̀kan bọ̀.
set up.
Ẹ̀yin náà lè fọmọ́ Sàmájà.
So ó ti ojú sú mi, ó tapá sú mi, ó tẹsẹ̀ sú mi o, torí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, I don't, invariably wọ́n promote criminal. Criminal máa máa pọ̀ ní pẹ̀lú gbogbo orú nǹkan báyìí, gbogbo orú nǹkan tó ń ṣe yìí. Ẹ̀mí àwọn tí wọ́n ṣèjọba lé lórí ò máa jọ wọ́n lójú, torí tó wáyé pé ó jọ wọ́n lójú ni, kò yẹ káwọn fúnra wọn gan máa pààyàn fúnra. Ṣé ẹ mọ̀ pé àwọn olóṣèlú yìí tá à ń sọ yìí, tó ń sọ pé àwọn rú lórílẹ̀‐èdè yìí, ṣé àwọn pé wọ́n náyà kí làwọn lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ darí ìlú tó ní ayákìlà tó máa máa ránṣẹ́ láti lọ gbẹ̀mí èèyàn, ẹ jọ, kí ni ohun rere tó fẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì ẹ jáde wá nígbà tó yẹ pé ìwọ fúnra ẹ, you are not a good example fáwọn tó fẹ́ ṣèjọba lé lórí? O respect the constitution, ẹ dẹ̀ fẹ́ kí ìlú grow, ẹ dẹ̀ ń bá àwọn ọmọ tí wọ́n ń jápa, ẹ̀ ń bá wọn wí. Ṣẹ́rí, there's no, kò sí hope ní country yìí. Tá a bá ń continue this way, Ọlọ́run jẹ́ kí nǹkan tó ń jẹ́ Nàìjíríà kó padà wá. Nítorí náà, ní opinion tèmi o, ambassador tí wọ́n fi criminal jẹ, èmi ò rí any reasonable meaning kankan. Mi ò rí nǹkan tó mọ́pọ̀rọ̀ wá ní nǹkan tó ń ṣe yẹn. Mi ò rí. Ọmọbìnrin tó ń dẹ̀ já sí ìhòòhò náà tí wọ́n yọ, in fact, it's totally against the law. Ìlú tó bá lófin, ọmọbìnrin yẹn ó yẹ kó sue wọn ni, ṣùgbọ́n tó bá sue wọn sìn, ó wèsì àkókò ẹ̀, nítorí pé kò ní rí light of the day. Ọmọbìnrin kan tó ṣe NYSC tó sọ̀rọ̀ síjọba wípé ebi ń pàlú, tó sọ tó jẹ́ òtítọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, ṣé ọmọ pé ọmọbìnrin yẹn parí NYSC ẹ̀, wọn fún certificate ẹ̀?
Fún certificate. Torí kó sóòótọ́ ọ̀rọ̀.
Ọ̀rọ̀ Nàìjíríà Ọ̀rọ̀ Nàìjíríà máa fọ́ ní báyìí.
Kẹ́ kẹ́ ẹ lè mọrú ìlú tá a wà yìí o, kẹ́ ẹ lè mọrú country tá a wà yìí. So ìlú yìí, Ọlọ́run nìkan ló máa kó wa yọ. Àti pé mi ò nígbàgbọ́ pé ká máa fi nǹkan kọ́lọ́run lọ́rùn. Ọlọ́run ti ṣe dáadáa fún wa tó nílùú yìí, àwa la ṣe right thing. Wọ́n dẹ̀ sọ pé kì í ṣe gbogbo nǹkan tí a bá fagídí mú òun ló máa ń bàjẹ́, kì í ṣe gbogbo nǹkan ní sùúrù máa ń tún ṣe. Nígbà míì tá a bá da nǹkan sí rọ̀fù, a máa rójú tu ẹ̀, gbogbo nǹkan wà létòlétò bọ́, torí pé àwa coward nílùú yìí, ó ní ìyá ẹ̀ṣin fi ń jẹ gbogbo àwọn mẹ̀kúnnù bí àṣejẹ wá di dìsìn. Àwọn tó ń dàlú irú percentage wọn ò tó àwọn aráàlú. Òun ẹ sọ pé Alhaji àtàyè bọ̀bọ̀ àti Jídé Babs, ẹ níṣẹ́ tẹ máa ṣe, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ní tìǹà ara yín, tẹ máa wá rescue Nínú oko parun tí wọ́n lọ yìí.
Táwọn máa gbé bàálù bọ̀. Ló ti yé mi. Àyíkáyà máa bọ̀ ọ̀rọ̀ lẹ́gbàá díje bàbí Ẹ lọ ká sọ.
Bàbá. Irọ́, mo busy, mo máa lọ́la.
Ẹ busy.
Submission tèmi òun nìyẹn o.
Ah, Sàmájà.
Ẹ ṣe púpọ̀, ẹ máa fi tó bọ̀ o.
Ẹ ṣe kan sà. Ẹ tó bá máa fi di bí weekend, máa ti kó kọ̀ǹkọ̀ àtọ̀ṣẹ bọ̀ tá a máa fi fọ̀.
Wẹ́ kọ́lọ̀ kó ṣàánú.
Àmì o, Alhaji.
Barrister sọ̀rọ̀ kan lọ́dún kan.
Kí ló
Wọ́n ní ṣé gbà tí Nàìjíríà tí àbá wa ṣe tó yẹ ká ṣe, wọ́n ní ṣé Kútọ́nù láwa lọ bẹ̀ pé kí wọ́n bá wa ṣe láwọn ìlú tó jẹ́ pé tá a bá léèyàn jẹ́ ọmọ ọmọ fún yàn, ọmọ ló yẹ kí Kútọ́nù, Tógò, Ghana kankan
Kọ́ wa bá wa ṣe. Ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ tí àwọn ibi táwa ń pè lọ́mọ yìí, tó fi ìlú tí wọ́n bá dúró déédéé, tó fi ìlú tí wọ́n bá dúró déédéé, àwa di nǹkan tó jẹ́ pé àwọn láti wá máa sáré tẹ̀lé.
Àwọn wa ń ṣe dáadáa jù. Ṣé àsáré tẹ̀lé wọn náà ni? Ṣé àpadà sáré tẹ̀lé wọn náà ni, Alhaji?
Kí lẹ rí pẹ̀lú ọ̀rọ̀ tí Samaja àti.
Samaja ti sọ òótọ́ ọ̀rọ̀ ìbọn ibi tèmi ò kọ́ ti tèmi ò ní ti gbà fún wọn náà ni pé ẹ káwa máa bọ̀ lé.
Àwọn náà kan sàsọ́jẹ.
Káwa máa bọ̀ lé.
Àsọjẹ lọ́nà fi yẹn ṣe.
Kí wọ́n lè kẹ́lẹ̀ rẹ́yàn gbé tìṣẹ́ wọn dáadáa, àbí?
Hello.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ kan, wọ́n sì ń fi ojú yín wọn máa bó. Àwa nìyẹn, màmá sáà ti dé o.
Sànù wa.
Bẹ́ẹ̀ ni.
Sànù wa.
Ẹ ṣe, Jídé Bàṣẹ kó ohun. Ẹ kú àtàárọ̀ sí.
Àwa nìyẹn mà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé Aláàjì, ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ̀ jẹ́ kí tiwọn ó di sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣé gan ma.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o, mo kí matron, mo kí gbogbo ẹbí aláyọ̀. Aláàjì, àwọn tó ń sọ̀rọ̀ ti sọ̀rọ̀ dáadáa. Ṣáìkà mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Òótọ́ dẹ̀ wà nínú gbogbo nǹkan tó ń sọ, ẹ̀kọ́ dẹ̀ tún wà ń bẹ̀. Bá a ṣe ń sọ gbogbo ohun tá à ń sọ yìí, a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni.
And kókó tẹ̀mí fẹ́ rí mú jáde lákọ̀ọ́kọ́ ni pé, Alhaji, ṣe rí Nàìjíríà, until tí a bá ní ìbẹ̀rù òfin lẹ́yìn Ọlọ́run tó dá gbogbo wa, tí a bá ti níbẹ̀rù òfin, kò sí nǹkan tá a lè ṣe ìlú yẹn. Kì í ṣe pé kò sí nǹkan tá a lè ṣe tó máa jẹ́ pé a máa rí result tá à ń fẹ́, which is good result or success, ni pé ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àti ẹni passenger àti airline crew àtàwọn security outfits, tabaníka dálẹ̀ ká tún ṣá. Number one, gbogbo wa la ní right wa. Ibi tí right ẹnìkan ti parí, ìtẹnìkan ti bẹ̀rẹ̀. Two wrongs can never make a right. Now, ẹni tó passenger tó wọ airplane, ó ti mọ̀ wípé, especially ẹni tí ò bá ṣẹ̀ṣẹ̀ máa wọ̀, ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ máa wọ̀ náà, ìgbà tó bá sọ pé nínú plane ká ṣe báyìí, ó yẹ ká listen, ká obey order. Àwọn tí iṣẹ́ kà ń ṣe, even àwọn tó jẹ́ pé mọ́tò road transportation, Alájì, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a máa ń fojú tanù. Ìdí tá a dẹ̀ máa ń fojú tanù ni wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, kò sí consequence, kò sí accountability fún gbogbo action tá a bá ń take, especially tó bá wà on the wrong side. Even èyí tó bá wà on the right side, kò sí appreciation láti encourage àwọn èèyàn wípé àwọn tó ń ṣe dáadáa, ẹ jẹ́ ká promote wọn, ẹ jẹ́ ká celebrate wọn as an hero, so that àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe tẹ́rù bà wọ́n á lè wo àwòkọ́ṣe àwọn nǹkan tó àwọn tó ṣe dáadáa. Àwọn tó dẹ̀ ń ṣe tó kù díẹ̀ káàtó, wọ́n lè fún wọn ní, wọ́n lè wà accountable fún action wọn. Ìgbà títí talákùn àwọn àti kọ́kọ́ ṣẹlẹ̀, Aláàjì, àfẹni tó bá fẹ́ parọ́, bẹ́ẹ̀ ṣe máa ń sọ, tí èèyàn bá fẹ́ràn èèyàn míì pé ká má sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, Aláàjì. Nígbà tí èmi, regardless of anything tí ò bá ṣẹlẹ̀, number one ní báwo ni èèyàn ṣe máa jà títí tó máa fi máa dé orí tarmac, tó sọ pé kínní kéèyàn máa gbé débẹ̀, tó gbé débẹ̀, tó bá tiẹ̀ right, kó jẹ́ pé omi lásán ló wà ńbẹ̀. Ìgbà tó ti fún èèyàn ní instruction, tẹ bá lọ sórí àwọn airline, tẹ bá lọ sórí website wọn, ẹ lọ sísàlẹ̀, ẹ rí customer service ńbẹ̀. Tẹ bá click ẹ, ẹ rí complaint form kéèyàn lè fi lẹ̀. Ẹni tí ò bá kàwé tó bá sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ̀rẹ́ ni tó máa guide yín tẹ máa fi lọ complain fún wọn, and necessary action will be taken, láì tiẹ̀ jẹ́ pé ó dọ́dọ̀ ìjọba. But Alhaji, ṣá ní system tó ń work ní Nàìjíríà?
Ah, ní.
We don't have it.
We don't have it, ah, ní o.
Even ẹni tí ó mọ ẹni tó mọ right ẹ̀, Jídé Babs, tẹ bá dúró lórí right yín, wọ́n á sọ right yín, wọ́n á sọ the wrong mọ́ yín lọ́wọ́. Wọ́n á sọ the wrong mọ́ yín lọ́wọ́. Ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, Alhaji. Tó bá jẹ́ wípé à ń fi ẹsẹ̀ wa lélẹ̀, ìjọba ń fi ẹsẹ̀ wọn lélẹ̀ pé téèyàn bá ṣẹ̀, ìjìyà wà fún un. Tẹ bá tiẹ̀ wá fún níjìyà yẹn, ẹni tó wà níjọba lè wá tender mercy tó ní tọ̀hún tó bá follow due process pé òkè lágbájá ṣẹ̀. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó jẹ́ pé ó láti lọ sí court ni, á lọ sí court. Tó bá jẹ́ pé èyí tí ò yẹ kó lọ sí court ni, the fact pé àwọn security outfit tó bá ti dá sí àbá àwọn ọlọ́pàá, there is what they call mediation, arbitration. Wọn á kọ́kọ́ bá yín dá sí pé ṣé ọ̀rọ̀ ta lè pa ta lè jọ bá yín sọ ni láì délé ẹjọ́. Tó bá jẹ́ pé irú àwọn offences tó wà ṣe pé kinní báyìí ni, wọ́n á proceed lọ sílé ẹjọ́. Tó bá délé ẹjọ́, tó ti mọ̀ pé ó jẹ̀bi, tó bá lóò jẹ̀bi, ìjìyà tó bá tọ́ wọn á fi di onítọ̀hún. Tó bá ti wá sọ pé jìyà tó tọ́, àwọn lọ́yẹ̀ wọ́n lè appeal fún ẹ or kẹ go through other route pé ok, ẹni àti wọ́n ti gbé wálé ẹjọ́ o, irú nǹkan wo lẹ lè ṣe fún wa? Òun la máa fi rí àwọn pardon, either through the governor or through the president. But ṣé àwa tiẹ̀ gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé kó tó di pa adé level yẹn, Alhaji? So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àìbẹ̀rù òfin. Ọlọ́run gan ta bá rí lójúkojú, bóyá a máa gbà létí. Jídé Babs, bóyá a máa gba Ọlọ́run létí. Now, ẹ wá wo ìṣẹ̀lẹ̀ méjèèjì tó ṣẹlẹ̀ yìí, èwo ló dáa jù nínú méjèèjì? Kò séyìí tó jẹ́ pé kò ní òfin nínú. Ṣé ẹni tí wọ́n sọ pé òkè wẹ́dà omi ló tiẹ̀ wà ń bẹ̀, Aláàjì, Àbomi kọ́. The fact pé wọ́n ti sọ nǹkan báyìí, you have to follow suit. Tó bá tiẹ̀ wá débẹ̀ torí pé kí wọ́n ti ń porúkọ ẹ̀, o lè wá lè lọ jáde pé ókè o, kó lọ sí customer service desk wọn tẹ́ bá land ọ̀kẹ́ tó lọ wípé nǹkan báyìí ni complain ni. And wọ́n yan àwọn èèyàn tó máa, bóyá supervisor náà máa pè pé kó seek into that. But àti àwọn aráàlú àti ìjọba, we put laws into our hands. Gbogbo gbàdé lèmi dẹ̀ máa ń sọ, Jídé Babs, pé ṣé ẹnìkan ga ju òfin lọ ni? Òun ni gbogbo nǹkan tá à ń rí, Jídé Babs. Nígbà tí ẹnìkan bá ṣẹ̀, tẹ́ bá rò pé òfin ó wà fún mẹ̀kúnnù, tó bá di bí ìjìyà tó yẹ yín.
Bẹ́ẹ̀ ni.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Hello?
Mo ń gbọ́ yín mà, mo wà pẹ̀lú yín.
Hello, fóònù yẹn ṣe reconnecting.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa. Ah, mummy, àwọn ò gbọ́ wa, ṣùgbọ́n àwọn ò gbọ́ wa.
Ẹ ọ̀dọ̀ ni mo dẹ̀ ń gbádùn.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín tẹ́lẹ̀ náà.
À ń gbọ́ yín.
Ẹ ṣe sà, Aláàjì, wípé báwo, ẹ wo ọ̀rọ̀ tá à ń sọ, Aláàjì, mi á tún máa padà sí. Ẹ wo ọ̀rọ̀ Mohbad tá à ń sọ pé à ń bẹ̀bẹ̀ fún justice, à ń bẹ̀bẹ̀ fún fairness. Kí ni gbogbo nǹkan tá à ń rí? Ṣáà ti rí justice fún gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣọ́ ti wà accountable fún nǹkan tó ń ṣe?
Àti ìrè o.
Ẹni tó jẹ́ pé kọ́kọ́ kọ́ wọn tó ń ṣe, àgbàlagbà ni wọ́n. On the part of pé wọ́n dàgbà, morals ni wọ́n, and you should know better. If somebody can say pé àwọn ti wà ṣe pé kínní fún Nàìjíríà for 50 years, if you know how far you have been coming, tẹ̀dẹ̀ mọ́ pé bóyá ẹ mọ àwọn alágbára àbẹ̀ mọ president, kì í ṣe irú yín ló yẹ kó máa bá níbi àìṣedéédé, Aláàjì. Ká tó wá sọ pé yes, wọ́n ti render apology, but ní àwọn ibi tí nǹkan gbé ti ń ṣẹ̀ tó ti ń ṣiṣẹ́, Aláàjì, kò sẹ́nì kankan tó ga ju òfin lọ, and that is why Nigeria is not working. Kì í ṣe pé ká rí owó ká kó jẹ là ń sọ. Tí èèyàn bá flout òfin, ara part of corruption náà ni, ara part of injustice náà ni. Gbogbo àwọn àìṣedéédé yìí, tó bá jẹ́ pé a ní orílẹ̀-èdè tó dúró lórílẹ̀-èdè wa ni, tá a níbẹ̀rù òfin, gbogbo nǹkan tó à ń ṣe yìí, àwọn èèyàn ìpáyà òfin pé tí ọwọ́ ìṣùkú òfin tó bá bà mí, màmá lọ fẹjọ́ fojú balẹ̀ ẹjọ́, kò sí bẹ́ẹ̀. Ọmọ ọlọ́mọ tó sọ pé òkè káàtì ẹ̀ sọ pé the other lady Kwam two tó ṣe tiẹ̀ tó a gbé wá lánàá wípé lady yẹn, nǹkan tó ṣe kò dáa. Number one, gbogbo bí kinní yẹn ṣe ṣẹlẹ̀, àìtí rí ṣe understand. Káàtì ẹ̀ wá sọ pé ọmọ yẹn ṣe ẹ̀ṣẹ̀ yẹn lóòótọ́, pé kò gbé instruction tán fún un pé kó fi fóònù ẹ̀ sí flight mode. Let's just assume, because we are not there, and oríṣiríṣi fídíò láti ń rí tó fly about, and mi tí ì rí pé ọmọ yẹn gan ti jáde kó wá sọ bí nǹkan ṣe jẹ́. Agbọ́lẹ́nu ọlọ́rọ̀ ni pé ṣé èèyàn méjì, two wrongs can make a right ni?
Never.
Ẹni tẹ́ ní kó pa kinní ẹ̀ tí ò pa, ẹ̀dẹ̀ ti débi tẹ́ ń lọ láyọ̀ àtàláfíà nìyẹn. Ẹ wá sí ìfẹ́ sínú plane, káti ẹ̀ ní pé ẹ sọ pé kò ní jáde, ẹ call fún security, security ò tí ì dé. Alhaji, I don't want to know, they are not supposed to raise their hand on that lady. Even kó wá kẹ máa try sọ pé kẹ máa restrict ẹ pé kó má jáde, kó lóun jáde, wọn ò bá fi ilẹ̀ kó jáde. Airport débi ó tóbi débi pé tó bá jáde, ṣègbè kámẹ́rà rí. Even Alhaji, kó ti escape mọ́ security lọ́wọ́, tó bá jẹ́ pé ibi tó fi gbé ti ń ṣiṣẹ́ ni, wọ́n á capture ẹ̀. Ṣebí gbogbo airport á ní CCTV camera. Tó bá pẹ̀lú tó fi ti ń ṣiṣẹ́ ni, ó ní ID card. ID card ẹ̀ lásán, ẹ lè fi trace ibi tó ti ń bọ̀, ẹ lè trace ibi tó ti ń lọ. But we fail the masses, we fail the nation now. That humiliation, ọmọ yẹn ti ẹ lè sọ pé ó jẹ̀bi in the first place, but tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹjọ́, á jàre wọn, Alhaji, because humiliation tẹ fún is enough láti erase the ẹ̀ṣẹ̀ nǹkan tó ṣẹ̀. Ẹ tún wà wá, Alhaji, èèyàn bíi mẹ́rin lórí òun nìkan. Yes, I'm not saying pé bóyá kò wrong o, but I'm just saying pé níbi tí àwọn nǹkan, àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ pé ó yẹ ká máa gbé. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, Aláàjì, tẹ́ bá dé Nàìjíríà ń gbà míì, even tó bá yẹ lẹ́yìn nísìn tó ń sọ pé wọ́n improve ẹ̀, ṣe mọ̀ pé ẹgbẹ́ wọn ń gbà kan pé wọ́n ní wọ́n fẹ́ owó kan, wọ́n ya máàkì kan fi túnbẹ̀ ṣe. It's an eyesore.
Tẹ bá dé àwọn tó jẹ́ pé àwọn air hostess, tẹ bá rí wọn gan, tó bá yẹ lẹ́yìn àwọn tó jẹ́ pé wọ́n ní, tó jẹ́ pé subsidiary àbí wọ́n ní affiliation sáwọn international airline, ẹ wò pé sáwọn air hostess náà lélẹ́yìí. Tẹ bá wà ní Nàìjíríà, tẹ bá rí àwọn air hostess Delta Airline ní Nàìjíríà, you will be appalled tẹ compare sí ìlú tẹ ti ń bọ̀. Alhaji, kí ló dé? Kí ló dé? Why are we selling ourselves cheap to the world? Báwo la ṣe ń bring ara wa so down? Gbogbo ohun tó ṣẹlẹ̀ yín sìn, all over the world náà ti máa rí, and that is why tó fi ń treat wa bí ò ṣe yẹ. Even àwọn tá a wà ní advanced country, tẹ bá lọ síbì kan, tó bá ti mọ̀ pé Nàìjíríà ní orí kan ló ń kó gbàgbà irú náà, wọ́n máa see everybody as equal. Now ẹ sọ wípé wọn mú àmì ṣe wọn fún l'ambassador because of what? Yes, wọ́n ti tọrọ ìdáríjì. Ìdáríjì tó tọrọ ìyẹn ò mí pé kófin kó má ṣe ṣe ọwọ́ ẹ̀ bọ́. Báwọn èèyàn ti ṣe sọ pé oṣù kan náà tiẹ̀ fi sí, Alhaji, they've set him free. Oṣù kan yẹn wọ́n kàn fi gbé wa ń gbogbo ni. But we know how things work in Nigeria, you understand? A sọ pé àwa tá à ń sọ̀rọ̀ yìí, we are perfect, but nígbà tí bí ọ̀làjú ṣe ń dé là ń rí bí nǹkan ṣe ń ṣe ló ṣe ń lọ. And àwọn tá à ń sọ̀rọ̀ yìí, especially Kwam 1, he has travelled far and wide all over the world based on irú iṣẹ́ tó ń ṣe, even within Nigeria alone. Kọ́ wá jẹ́ pé irú àwọn nǹkan tí ò lẹ́tọ̀ọ́ ibẹ̀ náà ti ń bá wọn. It's shameful. Now you are not coming back. Ẹ gbé wọn lọ sí pé òkè kan tiẹ̀ lọ face a hearing, ẹ gbé wọn pé kan tiẹ̀ lọ ṣe anything. All we heard is that okay, wọ́n tọrọ apology, then the next day ni pé wọ́n fi wọ́n jẹ́ ambassador. Alhaji, where are we going? Where are we going? Nǹkan tó dín fún pé a ṣì wà lórí justice fún Mohbad, Alhaji, I keep saying it, ah, níjọba, and it's a shame, it's shameful wípé ibi tá a bára wa nìyí, Alhaji. Nígbà tí a rí nǹkan tó wà glaring, tí àwọn ọlọ́pàá sọ fún wa pé Mohbad bled profusely, tó sọ fún wa pé àwọn kó syringe márùn jáde, gbogbo ìgbà ni wọ́n máa ń sọ pé kò sétò tẹ́ gbé wà, Alhaji, tí ò wọnú ara wọn. Ṣé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ǹjẹ́ kò relate mọ́ justice? Ǹjẹ́ kò relate mọ́ fairness? Ǹjẹ́ kò relate mọ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn? Ẹ dẹ̀ wá dákẹ́, ẹ̀ ń wò wá níran. Ẹ dẹ̀ dákẹ́, ẹ̀ ń wò wá níran, ẹni ká máa pariwo lọ. Where are we going? Ẹ ṣe sọ lánàá bíbá yà, Alhaji, a ṣe sọ lórí ètò lórí ọ̀rọ̀ Mohbad. Kí nǹkan máa ṣẹlẹ̀, a máa sọ pé yẹn àwọn tó lẹ́jọ́, wọn ò lọ bọ́lọ́pàá, wọn ò lọ ṣe. That is not how system works, Alhaji. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Tí àìṣedéédé bá wà, èèyàn méjì bá ń jà, ó lè má jẹ́ pé àwọn tó ń jà gan, ẹni àwọn tó ń jà ló máa pe ọlọ́pàá. Ó lè jẹ́ passers by gan ló máa pe ọlọ́pàá, tọ́lọ́pàá dẹ̀ máa débẹ̀. Wọ́n ní wọ́n pààyàn sínú ilé going to 2 years. Tó bá di next month, tó máa nísìnyí, exactly maybe less than a month ni and one day. Today is 13, if I'm not mistaken. Ẹ dẹ̀ wá dákẹ́, ẹ̀ ń wò wá níran. Ara àwọn nǹkan tá à ń rí ní, Alhaji, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀. Common man, àwa sọ pé VDM ó ń ṣàṣejù. Ń bolo pé tí ń ṣàṣejù? Ìgbà tá a láwọn ọlọ́pàá, tá a láwọn security outfits, tá a ní police force náà ṣiṣẹ́ wọn. Common man àwa dìde, àwa máa ṣe ìmí, àwa máa ṣe pẹ̀lú tara. Àwa sọ pé ẹ ń ṣàṣejù, ẹ kò yẹ bó ṣe sọ̀rọ̀ mi ò yẹ kó ṣe sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ bó ṣe yẹ kó gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹ̀yin tá a fi sí ní ipò dáàbòbò, kí nìkan tẹ́ ṣe? Ìdáàbòbò mélòó lẹ fún aráàlú? Let's face it, Alhaji. Ṣé níbi tí a bá rọ̀ Mohbad dé yìí, Jídé Babs, ṣé ó yẹ ká ṣẹ̀tún máa polongo fún ìjọba? Ẹ wá ní wọn competition kan máa bọ̀ lábùjá, ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ẹni kan máa bọ̀ lábùjá láti ọdún 2 until today, the government have not come out to say anything. Àwọn media organization ta ní, they are silent about it. The only thing tó bá ti ṣe pé kìíní ni pé ẹ wọ́n gbé ohun tó bá máa favour government, ẹ̀rí wọn tó máa jáde. And you will see them on their platform, on their media organization, on the TV. Wọ́n á gbé ẹ̀kọ́ ẹjọ́ agbá kan, wọ́n á máa dá apá kan sí. And you call yourself media outfit. Media policy wọn pé ok, torí pé bóyá ìjọba tó bá wà bẹ́ẹ̀ òun la tẹ̀lé, side wọn náà máa tí ó tì. Where is that done? Ẹ wá ní wọ́n fún Wàsíù, ẹ fún Kwam 1, ẹ fún wọn ní ambassador. What has it done?
Even bí Jídé bá ṣe sọ, not even now tó bá tiẹ̀ fẹ́ ṣerú ẹ̀, if he deserve it, we are not saying they should not give it to him, but ṣé nígbà tí nǹkan ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí, méjì àbí mẹ́ta arú ẹ̀ ló tún ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Where are we going? Ẹ wá gbé ọmọ ti bí, ẹ gbé lọ sí Kirikiri, ẹ dá àwọn sílẹ̀, ẹnì kan máa lọ. Oṣù 6 tẹ ẹ sọ pé ẹ fún wọn, ẹ revert ẹ. Less than a week tí nǹkan ṣẹlẹ̀, ẹ lẹ́gbẹ̀ẹ́ kúrò, but ẹ lè gbé ọmọ tí bí, ẹ lè gbé lọ sí Kirikiri. That is injustice. That is injustice. And àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, àwọn airline yìí, Jídé Babs, irú àwọn training wo lọ́ fún wọn?
Yes ma.
Bẹ́ẹ̀ kọ́ bá kàn ti dé, ṣé ó gbówó wá, ẹ mo lè ní airline, ẹ ti sign wọn in, ẹ ti fún wọn ní license. Jídé Babs, ẹ wá, màá fún yín ní example kan. Ọdún kan wà, mo travel within US, mo wá dé. Ìgbà tí mo dé, ẹrù mi ò bá mi dé destination mi. Jídé Babs, ìgbà tí mo padà délé, mi ò ṣe méní, mi ò ṣe méjì, wọ́n dẹ̀ lọ́ máa send ẹ̀ pé kínní. Èmi ò bá wọn ṣe anything, mo dẹ̀ padà délé. I got on my computer, mo dẹ̀ lọ, mo lọ apply, mo contact customer service. Wọ́n dẹ̀ ní kí n lọ fill a complaint form, and I did. Mo cut time. Kì í ṣe pé wọ́n ṣe nǹkan kan tí ò dáa fún mi, but that my luggage did not follow me to my destination. Pé nǹkan tí mo lọ ṣe, ẹ jẹ́ kí n miss ẹ̀. Jídé Babs.
Yes ma.
Wọ́n ní kí n fill form èmi, wọ́n á fún mi, wọ́n á ní kí n wọ́n send email sí mi. Ìgbà tí bóyá the second email ọ̀sùn, mo sọ fún wọn pé ok, tó bá dá mi lóhùn, wọ́n á hear from my lawyer. Jídé Babs, ẹni kí náà ṣe? Wọ́n padà, wọ́n bẹ̀ mí, wọ́n fún mi ní owó, wọ́n send the card sí mi, wọ́n tún kọ letter of apology, and I did not mi ì tiẹ̀ dé ọ́fíìsì wọn. Orí kọ̀ǹpútà mo ti parí gbogbo ẹ̀ àtòrí call. Ìjọ wo làwọn fẹ́ débẹ̀?
A dẹ̀ máa
And kì í ṣe bóyá pé wọ́n àwọn air hostess wọ́n ṣe pé kìíní, just because of pé time is money. But do we understand that in Nigeria? No.